Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn sọ́lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò máa lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ìyàbọ̀ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ètò tó pójú owó tiwa mọ̀ ní.
Kásá. Ẹgbẹ́ polówó ọjà wá kájé gbogbo yín jẹ.
Ètò tó pójú owó tiwa mọ̀ ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pójú owó tiwa mọ̀ ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pójú owó tiwa mọ̀ ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ kájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́mọ náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media sáwà ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrè gidi.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, lọ́kànlọ́kàn.
Koiki Media, àwọn ní bàbá.
Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá yọ.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn yòókù lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í soníkèéta.
Koiki Media, àwọn ní bàbá.
Àdúró tán, àtúnpèrè gédé.
Koiki Media, àwọn ní
Koiki Media, we bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around oh.
Give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media.
Àgbẹ̀ ọ̀gá Jèhófà. Ọmọ Adéyẹmọ o, ọjọ́ òní ọjọ́ tó lápẹẹrẹ gidi gan-an ni fún gbogbo ọmọ Yorùbá àtàtà. Kó o rí ní ọmọ Adéyẹmọ ọba ti kú, ọ̀tá ìbá yọ ọ́. Wọn ní alákọ̀ọ́rí ọmọ ti lọ. Wò ó, èyí tí wọ́n rò yí ẹ̀ tolúwọ ọba ńlọ kúkú sẹ́. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ́bẹ̀ lọ wà. Ọjà máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ògbóni. Tó o bá ti dàbí wèrè kọjú òní ó tó pé ńkọ́, kí lọ fẹ́ wá láàrin àwọn ọmọ adarí wọn gan? Tàbí tó o bá ti dàbí igi ọmọ láàrin ìgbẹ́, kí lọ máa ṣẹ̀dá òfin igi rọ? Ọjọ́ máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyànmọ́, ọba tó fi ọ́ dára tó dùn. Ọmọ Adéyẹmọ o, ìwọ náà kọ́, Olódùmarè ọba ní gbé ọ lárugẹ.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Sunday o, Sunday o, Sunday o.
Mo ń jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Yéè, máa gbọ́, o ti gbogbo olùgbọ́n máa Adéyẹmọ o, ó dé wọn mọ́lẹ̀ pákápáká, wọn ò lè mí mọ́, o ti kó wọn láyà jẹ, wọn ò lè sóge, wọ́n ṣẹ̀rù bà wọ́n, ọjà wọn láyà, wọn ò lè mí fín mọ́, o ti fi ògbójú ńlá fọ́ igbá oró ní èyẹ dànù. Ọmọ Adéyẹmọ tó sọ pé àwọn ọba tiẹ̀ ọmọ ọkọ lógún ọmọ àlè. Ìwọ náà bí bàbá dojú dé àṣìlù bí ọba ṣe sí ẹjẹ́ afọ kí ni ń bẹ nínú ọ̀gán. Ọmọ Adéyẹmọ tí ń dún mọ̀wúrú mọ̀wúrú, bí ọ̀pá kọ́ pani, bí ọba ní pani kó yé dún mọ̀wúrú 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 mọ̀wúrú. Sunday ọmọ Adéyẹmọ, ó ti di bí àlọ́ yìí. Yé ẹjẹ́ ọmọ fẹ́ mú ewé kókò tó bá lè bí ọmọ bẹ́ẹ̀, tó bá fẹ́ fọ̀yà kọ́ máa fọ̀yà gbèrègbèrè sàǹgbọ̀rọ̀ máa fọ́kù ẹni bá wọ́ bẹ́. Ọmọ Adéyẹmọ ti di bí àlọ́ yìí. Sunday o, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà yé yé orí ìrìn àpèrè ọmọ Yorùbá àtàtà, ọmọ ọkọ ní ọ̀ ó ṣeun bẹ́ẹ̀ lọmọ ọkọ ṣe. Ìwọ lọ pa Gàmbàrí nípa ìsìn. Sunday ọmọ Adéyẹmọ ọpa Gàmbàrí nípa ìsìn, ọpa Fúlàní ọpa ẹgbẹ́ tó ló pọ̀ ya onítọ̀mọ Sunday Ìgbòho ṣà yéé pẹ̀lú àwọn bàbá rẹ lọ òròlú ọmọ kẹláwù ọlẹ́lẹ́ ọlẹ́lẹ́lẹ́ mo sùn lẹ́ẹ̀kan ọmọ àjàtẹ̀ yẹn yẹn nílẹ̀ àwọn bàbá rẹ mo délùú mo dáàrin òde wọ́n di méjì báyìí rẹ̀ ta àlọ́ méjì méjì báyìí rẹ̀ jì àgàdà yín ó di méjì báyìí gbẹ̀dínlógún ó kan ilà àárọ̀ bẹ́ẹ̀ ní gbogbo ilé wa sàgàdà nínú bí àwọn rẹ̀ ọmọ gbẹ́jọ ọlọ́kọ̀ ní ìṣòwò akọ̀yìnsẹ́ ọlọ́kọ̀ ní sí ìgbàlẹ̀ ọmọ Adéyẹmọ ò yé yé Sunday Igboho sàmà gbọ́ ogun ní náà ní lógun, ogun ní náà ní lógun, ogun ògún ló ní ilé àárọ̀, ògùn ni wọ́n fi ń jagun. Yé gbẹ́wẹ́ ń jẹ́ bóògùn ọ̀yẹ́ ẹjẹ́ anara wọn lóògùn ọ̀nà. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà lónìí ilẹ̀ Yorùbá gbòmìnira dandan ni. Àwọn agbọ́ o.
Àṣẹ.
Ọlọ́dọ̀ lọ́dà yìí o. Ìlànà Olódùmarè ni wọ́n máa lò ọmọ Adéyẹmọ o. Dákun mọ́ làwọn oníṣẹ́ ẹbí ẹ̀tọ́ kálukú mọ̀ fi dùn wọ́n, orí kálukú ló gbé ọdẹ kò tó dùn. Wọ́n á máa gbọ́ o. Gbogbo ọmọ Yorùbá tàtà ń tẹ́wá lóye ẹja fọwọ́pọ̀ ká gbé ẹni tó wá fi sẹ́ ká gbé lárugẹ gidi ni. Ẹ̀mí jù wọ́n wọn ò dùn ún ẹjọ́ òrodò lọ sí. Ìbá méjì kọ́ o, ẹni tó wá fi sẹ́rán ọ̀gá tó sí ẹni tó fi ara wọn. Sunday ọmọ Adéyẹmọ tó kọlá tiwa, akọni tiwa, akọni jagunjagun ọkùnrin tààràràrà gbọdọ̀ kẹlẹ. Ọmọ Adéyẹmọ wàá máa gbọ́n fẹ́ sàgbà kan fún wọn ni. Ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ ara wọn síra wọn. Wọ́n ní kàkọ́ máa sọ àrètí kò dànù. Ìmọ̀tún ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀tú ìmọ̀tún ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀tú ìmọ̀tún ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀tú ayé oyè pọ̀ ní kó lọ́wọ́ ọmọ wá kékeré tó kékeré ìdáhọ́ inú ọmọ gbẹ̀yìn agbẹ̀dẹ kò sí bàtàrí òní gbúrú odò kò tẹ̀. Máa gbọ́ àwọn bàbá bàbá rẹ tó ti wà níbùgbé ìdájọ́ wọn àmọ́ fọwọ́ tì ọ́ gẹ́gẹ́ ni. Àwọn alágbá jagun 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 tí wọ́n ní jagun ṣáájú nílẹ̀ Yorùbá wọ́n mọ fi ọ́ tì ọ́ gẹ́gẹ́ ni. Oòduà Ọlọ́fin Ọbàtálá Báṣọ̀run Àjàká Àjàǹgàtìlẹ̀ ẹ̀fúnfọ̀fẹ́rí lánàfọ́kúnyá lánàfọ́kúnyá òmùlẹ̀ mẹ́rú òmùlẹ̀ mẹ́rú ọmọdékùnrin sábà aborílá aborí kòkó alùpùpù àbá àkúkú ògèdèǹgbé agbógungbòrò lè jẹ́sà Ṣàngó. Máa gbọ́ná sẹ́yìn ọmọdé yẹn mọ́ ń bọ̀ Ṣàngó tí mọ́ ògùn làyà wáyé náà. Ọmọ Adéyẹmọ Ìgbòho Ṣàǹbolo sí gbòtìgbòtì tiẹ̀ ṣe ọ̀gbárúgbó alárúgbó lọ́dún gbọ́dọ̀ rè jó ògùn làyà ọ̀sẹ̀ pọ̀nyánrín kẹ́ni ọmọ ń dè bàbá rẹ lọ.
Òrùka tari gbàgbà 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 káni ẹ máa ń di bàbá rẹ lọ alárúgbó parúmọ. Sunday ọmọ Adéyẹmọ ní ó sọ̀rọ̀ lóko ní gbangba. Sunday ọmọ Adéyẹmọ ó ti di kókó lù, ó ti wà lókè. Ẹni bá ní ọjà kọ́kọ́ máa kú ni máa gbọ́ o. Tó rí má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́. Ó rí ní gbogbo fùlùfùlù labalábá tí wọ́n ń dìbò lẹ́kùn. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, ó rí bí wọ́n ti ń wọṣọ àkísà. Máa gbọ́ o. Yẹ gbogbo ọmọ Yorùbá àtàtà tó bá lóye akọ́dá ayé ọgbọ́ ọmọ Adéyẹmọ ní ẹja fọwọ́ tì ká tì í débi tó lápẹẹrẹ ẹja fọ tẹ́lẹ̀. Èmi tún ìwọ òtún mi kò lè gbé wa débi kankan pa. Akọ́dá ayé ọgbọ́ ẹja pàápàá ká bí ẹni tó lu wá fi sẹ́ni lárugẹ ni. Ẹ máa gbọ́ oyin bọ́ yẹn sẹ́wọ́n máa fara oyin ní igi igbó sorí pọ̀ wọ́n dìgbẹ́. Ẹ̀rí ni àwọn àgbàlagbà wọ́n ní bí orí bá dúró tọrùn inú dèèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ gan ni. Sunday ọmọ Adéyẹmọ yéè máa bá ọjọ́ òní ọjọ́ burúkú tó lápẹẹrẹ ni, ṣùgbọ́n o, àwọn tí wọ́n ṣerú ẹ̀ wọn ò lè mú jẹ. Má ṣe pé ṣùgbọ́n nu rẹ̀ gbogbo tó ọba ti
A tún padà bọ̀. Ìmọ́lẹ̀, thank you.
Àrò ọ̀rọ̀ mọ́ gbogbo tó ọba ti àrò ọ̀rọ̀ mọ́. Àwọn tó mú kọ́jọ́ òní wáyé, má ṣe pé o, ṣùgbọ́n má jẹnu rẹ̀ ó gbòfo. Gbogbo tó ọba pátápátá àrò ní ọmọ ọ̀rọ̀ mọ́. Orí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n máa fèyí ṣe lọ́lé, wọ́n máa fèyí ṣe lọ́lé wa kì í ṣe é mọ̀. Wọ́n lè bí lérè wípé ta lọ́kọrin ewì tó lápẹẹrẹ lágbájá ni tàmẹ̀dọ́ ni ìmọ̀lẹ́ akéwìrè ọmọ wọn lÓgbómọ̀ṣọ́ ajílété. Mo bólúwa mi dúpẹ́, mo bẹ̀rù àgbà.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i, mo ní a very good afternoon and welcome once again to the live transmission. My name is Olayomi Koiki, Koiki Media, bringing the world closer to your doorsteps. A Yoruba Nation activist, a journalist, a father, uncle, and likewise, a humanitarian person. Mo kí gbogbo wa káàkiri ibi tí ẹ bá ti ń gbọ́ wa. We are fully live on one, two, three, four, five, six, seven, eight, 10 different channels. So if you're not comfortable with one, you can switch to the other one as well. I'm going to be giving update on the Ìwéré Ilé. A máa sọ̀rọ̀ nípa ẹ̀. I'm also going to be telling you about Nigeria. Should we be concerned? Should we be worried? It seems that pé gbogbo ọmọ Yorùbá, we are probably thinking that it's not going to happen. But now that we are probably hearing it from those that are within where the problem is existing, maybe that might change your opinion. And when I'm looking like this, because I have multiple cameras, I'm streaming on different platforms. So I might move my eyes like this, I might move it like this, I might move it like that, so that wọ́n ní ojú lọ̀rọ̀ wà. Before we play the anthem, like I always say, just to put it on record all the time, in the 31st of October 2023, that means October is gone, and we give thanks. I am talking to the real Yoruba people. Don't wait for your life to be taken before you join Yoruba Nation. O lè rò pé irọ́ là ń pa, that is your own problem, not mine. But one thing I know is that you will probably be on that last lap and you realize that, wow, so in tó ń sọ láti ọdún 3 yìí, so bó ṣe máa rí lélẹ̀. The governor of Borno State is telling us something, and we should start taking note of that. What he has said is not something we should take slightly as a joke. N tí gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ mú ní kódóró. Bola Tinubu will have maximum 8 years to run the affairs of that contraction you call Nigeria. But Boko Haram may wipe Nigeria off the map. That is scary, but it's a fact. It would happen if we do not stop it now. The governor of Borno State has now raised an alarm that Nigeria tẹ́ ń rí yẹn might be wiped off the map. Wọn ò ní gbúrò ẹ̀ mọ́ rárá. Wọn ò ní gbúrò in tó ń pè ní Nàìjíríà mọ́ pátápátá. And that is subject to if me and you fail to act now. It might be in the next 20 years. It took the Taliban 20 years to wait for America. America pumped billions of dollars into Afghanistan. Kódà, America left in a hurry. I hope it will not be too late before you start speaking out so that we will not all be trapped in what is called Nigeria anymore. Let's go with this and then we start the program. We'll probably have just about 2 hours or less than that.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má sì bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí bàbá wa Professor Banji Akíntóyè, mo kí wọn dáadáa, mo dẹ̀ kí ìyàwó wọn. Mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn bàbá tí wọ́n dúró lórí pé ibi tí Yorùbá wà lénìí, ibẹ̀ kọ́ ló yẹ ká wà. Mo kí bàbá wa Chief Banji Ayélóge, bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn ẹgbẹ́. Mo lọ bẹ́ẹ̀, mo kí àwọn Afẹ́nifẹ́re, mo kí Ìbà Gani Adams, mo kí gbogbo ọba ilẹ̀ Yorùbá, mo kí gbogbo àwọn olóṣèlú. Ó ti pé ọ̀sẹ̀ kan ní last week tí mo jáde, tí a sọ pé gbogbo àwọn tí wọ́n ń yọ wá lẹ́nu ní agbègbè kan nílẹ̀ Yorùbá tó ń pè ní Ìwéré Ilé, a fún wọn ní ọjọ́ 7. Àwọn kan tún doubt bóyá ó máa rí bẹ́ẹ̀ àbí kò ní rí bẹ́ẹ̀. Àwọn kan tún ń pè láti jẹ́ ká sọ pé kò ní rí bẹ́ẹ̀. Mo ní àwa ò ní sọ̀rọ̀ kẹ́ má bá níbẹ̀. Gẹ́gẹ́ bí agbẹnusọ Olóyè Ìgbòho, a ní sọ̀rọ̀ ká má bá níbẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn mídíà wa tó póhùn síta nípa ihun tó ń ṣẹlẹ̀ ní Ìwéré Ilé. Ó dà ń pé pronunciation mi ti better díẹ̀, ó ti correct mi, Ìwéré Ilé. Nígbà tí a jáde tí a sọ pé a fún àwọn Fúlàní ní ọjọ́ 7, ọ̀pọ̀lọpọ̀ wọ́n rò pé bóyá eré là ń ṣe nígbà tá a náà fún wọn ní ọjọ́ 7. Kò tí ì pé ọjọ́ 7 Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀ tí kò hàn sí gbogbo ẹ̀yin, àmọ́ àwa tá wà lẹ́yìn, ó hàn sí wa. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ ọba Elédùmarè tó dúró gẹ́gẹ́ bí ìdáàbòbò fún gbogbo ọmọ Yorùbá, torí pé ọba Elédùmarè ló ń dáàbòbò wá. A níjọba kankan mọ́ níbi tílẹ̀ ṣú lénìí tó ń dáàbòbò wá. Gbogbo ẹni tó bá sì ń sọ pé ẹ níjọba, irọ́ lẹ̀ ń pa, ẹ níjọba, nítorí pé ìjọba tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá, gbogbo wọn látòkè délẹ̀, they are failure. Mo kíyàwó Àṣàtìṣe TV. Tá bá ní ká wo èní, a rí pé a níjọba, àmọ́ ọba Elédùmarè ó fi èèyàn kan, ó fi ṣe gàrí tíra wa. Ẹ gbọ́ mi yé? Ọba tó lè ní, tó lànà, tó tún máa ní ilẹ̀ Yorùbá, tó máa ní wá, tó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa, ó wá fún wa léèyàn kan. Tí èèyàn kan yẹn bá ti ní ká fi ohùn síta, ó ti di dandan pé gbogbo ohun tó ń jẹ́ ilẹ̀ Yorùbá pátá á máa mì fìtìfìtìfìtìfìtì. Kódà àwọn kan ń dúró pé ṣé mo máa jáde láti sọ̀rọ̀ lé lórí, nítorí pé wọ́n ní ọjọ́ 7 àwọn ń kà á. Kábíyèsí Elédùmarè. Bàbá wa olóyè Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó náà ń bẹ nínú ìgbàlà, àmọ́ sẹ́ Ìgbòho ń bẹ nínú ìgbàlà, Ìgbòho tó wá ń bẹ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Olóyè ti yàtọ̀ sẹ́ni tó máa ní ká sọ fún in tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kó náà ò tún sọ bẹ́ẹ̀ mọ́. Ọmọ Adéyẹmọ òun yàtọ̀, ó ní òun nìkan kọ́ ni ọmọ Yorùbá, àmọ́ ìfẹ́ tóun ní sí ìran òun ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn olórí ẹ̀ tí a mọ̀ sí àwọn aya tí olóyè Adéyẹmọ Ìgbòho tó fẹ́, tó bímọ fún, tó bímọ fún, nítorí pé kò sí tọkùnrin kan lè ṣe tí aya bá ti sọ pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ náà nìyẹn. Mo fẹ́ fi dá gbogbo ọmọ Yorùbá lénìí tí a mọ̀ sí the last day of the month pé ọba Ìwéré Ilé ó sọ fún gbogbo Fúlàní pé kó palẹ̀mọ́ ẹrù wọn kó tó dọjọ́ 7. Kábíyèsí Elédùmarè. Ọba Ìwéré Ilé ó kìlọ̀ fún gbogbo Fúlàní tó ń bẹ ní àbá yẹn pé nígbà tó olóyè ti rán agbẹnusọ ẹ̀ pé kó sọ̀rọ̀, olóyè máa mú ọ̀rọ̀ ẹ̀, ó máa múṣẹ. Olóyè ò kì í ṣẹni tó máa sọ̀rọ̀ tí kò ní múṣẹ. Àmọ́ olóyè ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé òun ń bẹ nínú ìgbàlà. Àmọ́ tí a bá wo gbogbo tó lọ ní Ìwéré Ilé lẹ́ni, a dúpẹ́ fún bàbá wa ọba Ògbóni. A play díẹ̀ nínú fọ́nrán tí ó kàn wá lọ́wọ́ bọ̀. Mo fẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá pé bí wọ́n ti ṣe ń pa wá nínú Ìwéré Ilé kékeré nìyẹn. Tí ọmọ Yorùbá bá sùn tẹ́ ẹ̀ jí, ilẹ̀ tó ń pè nílẹ̀ Yorùbá might be wiped off. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, governor Borno State ló ní kìlọ̀ fún yín bẹ́ẹ̀. Gómìnà Borno ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé Nigeria will be wiped off on the map of the surface tí a bá fi ọ̀rọ̀ yìí tá a bá fi ṣeré. Ó ní kí n sọ fún ọmọ Yorùbá àti àwọn ẹ̀yà tó kù pé gẹ́gẹ́ bí Danjuma ṣe sọ fún wa níjọ́sí pé ká lọ máa múra sílẹ̀, gẹ́gẹ́ bí the former Navy Commodore Ọlákúnlé Ọláwùmí bó ṣe sọ fún wa pé Nigeria will be Islamized. Kódà a tún rí pé Sultan of Sokoto ó invite Dr. Zak láti Malaysia, tó tún wá ń sọ fún wa pé Mùsùlùmí ló ní control gbogbo tó ń pè ní immigration àti tó ń pè ní air force. Mo sọ fún gbogbo ọmọ Yorùbá, mo ní Sultan of Sokoto òun gangan lọ lórí yín. Àṣírí yẹn tútú nígbà tí arákùnrin tó ń pè ní Dr. Zak, nígbà tó máa sọ̀rọ̀, ó ní òun wá bá olórí Nàìjíríà, the head of state. Ṣé Sultan of Sokoto ni olórí Nàìjíríà àbí President Bola Ahmed Tinubu? We are playing with fire. They are just waiting kí Bọ́lá Tinubu parí tenure and they will deal with every one of us. Mo ní kí gbogbo wa ká lọ máa múra dáadáa. Ẹ ní ọ̀rọ̀ mi ó ń rùn. Let's first stick with Ìwéré Ilé. Ìbéèrè kan tá à ń béèrè ni pé ṣé àwọn ọba ilẹ̀ Yorùbá ti di pàdípàdí pẹ̀lú àwọn Fúlàní ni? Nítorí pé kò fẹ́ yé wa mọ́ báyìí. Tó wá di pé ó dìgbà tí àwọn ọmọ Yorùbá tí a bá activate pé bí wọ́n ti ṣe ń pa wá lánàá, a lè show. Mo post picture yẹn sórí Twitter. Twitter was almost gonna lock me off today, but Twitter jẹ́ platform kan tó ṣì wà very very sensitive ju gbogbo àwọn platform tó kù lọ. Tó bá yẹ pé YouTube la gbèrú picture yẹn sí, I will probably be locked today. Bí wọ́n ti ṣe ń pa wá ní Ìwéré Ilé, bẹ́ẹ̀ ni wọ́n tún pa wá ní ibi tó ń pè ní Òkè. Mú bọ̀, ẹ jẹ́ n mú bẹ́ẹ̀ jáde. The image cannot be shared at all. Very very gruesome images. Ṣé ó dìgbà tá a bá ń jáde tá a tún sọ pé a tún ń bọ̀ báyìí o ládùúgbò báyìí, ṣé yẹn lẹ fẹ́ ká máa ṣe ní gbogbo ìgbà? Ẹ fẹ́ kí olóyè máa jáde kó máa sọ pé a tún ń bọ̀ ní àdúgbò kan? Ìjọ wo la fi máa ṣe yẹn dà? I cannot share the image ní nǹkan tó fi ránṣẹ́ sí mi níbi tó ń pè ní, and I've spoken with them on the ground. Fulani has started killing us in my town, Komu Itesiwaju local government in Oyo State. Please help us call the attention of our, please, Yoruba nation no going back. Please call the attention of CSI. Ìjọ la fi máa pe CSI lọ́tún lọ́sì nígbà tá a ní gómìnà tó ń gba security vote nílẹ̀ Yorùbá? Àìtí ìdánu kúrò níbi tí Ìwéré Ilé ní Òkè Òmù, bẹ́ẹ̀ ni kò mú rather kò mú Ìtẹ̀síwájú local government ní Ọ̀yọ́ State. The image is very very bad. Ìyẹn fídíò àti picture tó fi ránṣẹ́ síbi, mo dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ nísàlẹ̀. Mo wá ń bi gbogbo àwọn balẹ̀ Yorùbá pé ṣé ó ti di pé ó dìgbà táwọn Fúlàní tó bá wipe wa out ká tó activate, ká tó gbé ohùn sókè, ká tó sọ̀rọ̀ pé ibi tí Nàìjíríà ń gbé wa lọ yìí, ee, á paṣẹ gèsì gbogbo ọmọ Yorùbá lára? The Borno State governor is worried, but ǹjẹ́ àwọn balẹ̀ Yorùbá, ǹjẹ́ àwọn náà wà concerned? Mo wà lórí ètò lọ́wọ́ bàbá, mo wà lórí ètò báyìí. Ẹ jẹ́ n pè tí bá ṣe tán. All right. Ǹjẹ́ àwọn balẹ̀ Yorùbá, ǹjẹ́ àwọn tẹ̀ ń wò pé Nàìjíríà tí gbogbo wa jọ wà nínú ẹ̀ yìí kò ní ṣe àkóbá àdábá fún gbogbo wa? Last year, ẹ̀gbọ́n wa Gbẹ́ngà Owólabí ó padà láti Maryland, ó lo ọjọ́ kan péré nínú Nàìjíríà kó tó kidnap ẹ̀. Wọ́n pay ransom to the tune of almost 10 million. Wọ́n máa padà pa náà ni. Dr. Aborode was killed as well. Ọmọ Yorùbá mélòó ló gbọ́dọ̀ pa kó tó di pé a bẹ̀rẹ̀ sí sọ fún ìjọba pé security àti ààbò ilẹ̀ Yorùbá ó wà lọ́wọ́ wọn, kò ń ṣọwọ́ Ìgbòho ló wà?
Ọlọ́run kò fi olóyè Ìgbòho, ó fi kẹ́ wa ni. Ó wá ní kí n máa sọ fún gbogbo ọmọ Yorùbá pé òun náà ń bẹ nínú ìgbàlà àbí nínú ìgbàlẹ̀. Ìgbòho ò ní sọ̀rọ̀ kó má múṣẹ. Ìgbòho yàtọ̀ sẹ́ni tó máa sọ̀rọ̀ tí wọ́n ò ní gbọ́ ohùn ẹ̀. Ohùn Ìgbòho tó gbọ́ látara inú mi níjọ́ Sunday tó kọjá lọ lọ́hùn pé a fún wọn ní ọjọ́ 7, ọba Ìwéré Ilé ó dẹ̀ sọ fáwọn Fúlàní pé kó máa palẹ̀mọ́ ẹrù wọn. Kábíyèsí Elédùmarè. Ọba Ìwéré Ilé ó ń sọ fáwọn Fúlàní tó ń bẹ nínú ababẹ̀. Mo tẹ̀lé olóyè lọ síbì kan ní lára àwọn kan tó ń pè ní Abà ní 2021. Bí wọ́n ṣe ń pa wá náà níjọ́ náà ní ìta gbéra láti Sókà. Ọba bẹ́ẹ̀ ń sọ fún àwa pé ìyẹn baálẹ̀ pé àwọn Fúlàní tó ń bẹ ní Abà yìí, àwọn Fúlàní dáadáa ni wọ́n. Olóyè ní àwọ̀ ní jiyàn bóyá àwọ̀ kì í ṣe dáadáa àbí dáadáa ni wọ́n. Wọ́n ní the town is Komu Ẹ̀ṣẹ̀gànni in Òkè Ògùn, Ọ̀yọ́ State. Wọ́n ní nígbà tá a máa dé palace yẹn, baálẹ̀ yẹn ń làágùn ni, bí a torí pé kò síná nínú palace yẹn ni. Àwọn nǹkan míì ṣẹlẹ̀ níjọ́ náà lọ́hùn, kò ń ṣe tá a máa tú sílẹ̀ nírú ọjọ́ ìní. Mo ní gbogbo tó ń lọ nílẹ̀ Yorùbá lórí ìrìn àjò yìí, kò sí tí kò ṣẹ̀yìn mi tí mo mọ̀. Nígbà tá a dé palace yẹn, èmi gan rí àríṣà pé baálẹ̀ yìí ó ti dalẹ̀. Kódà mo sì sọ fún bàbá wa olóyè nígbà tèmi àti wọn sọ̀rọ̀ lẹ́ni pé ǹjẹ́ rántí palace tá lọ, àwọn nǹkan kan báyìí báyìí ṣẹlẹ̀ nígbà tá a fẹ́ wọnúlé. Èmi gan tí mo jọ́mọdé, mo mọ̀ pé something is not right. Ọba ìjọ náà, baálẹ̀ yẹn sọ fún wa pé àwọn Fúlàní tó ń bẹ lábèbè yìí, èèyàn dáadáa ni wọ́n. A ní ta bá dénú pápá, à ń mọ̀ bóyá èèyàn dáadáa ni wọ́n àbí èèyàn dáadáa kọ́. Nígbà tá a máa dénú pápá, a bá àwọn tó ń wa kùsà. Mo ti sọ̀rọ̀ yìí, mo nígbà tá a débẹ̀, kò tún ṣe baálẹ̀ yẹn ló fún wọn ní ààyè kó máa wa kùsà nílẹ̀ Yorùbá. Fídíò yẹn, olóyè ní mo gbọ́dọ̀ release ẹ̀, ó sì wà lọ́wọ́ mi, nítorí pé àwọn tá a bá yẹn, wọ́n ń jẹ́ kó yé wa pé àwọn ọba báyìí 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 ló fún wọn ní àṣẹ, wọ́n dẹ̀ fún wa ní evidence pẹ̀lú in tó wà lọ́wọ́ wọn. Mo wá ń béèrè pé níjọ́ wo gan la máa máa bá lọ báyìí? Ṣé ìdáàbòbò ilẹ̀ Yorùbá kò ń ṣọwọ́ olóyè ló wà, ọwọ́ gómìnà ló wà? Every governor of Yoruba land or in Nigeria of today ló ń gba tó ń pè ní security vote. The question is, kí ló ń fi security vote yìí, kí ló fi ń ṣe? What are they doing with the security vote to protect lives and property of our people? Ṣé bá ṣe máa máa jáde náà níta máa máa sọ pé wọ́n ń pa wá, wọ́n ń pa wá? Nígbà tó pè mí láti kò mú láàárọ̀ yìí, mo ní ṣé bá ṣe máa máa sọ̀rọ̀ náà ni pé wọ́n ń pa wá lélẹ́yìí? Why is it that our governors are not doing anything? Kábíyèsí Ìwéré Ilé, a rí ọwọ́ yín dáadáa, àmọ́ a dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ agbègbè àdúgbò tó ń pè ní Ìwéré Ilé, gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ti ṣe dúró pé sẹ́ ìǹtẹ̀fẹ́ yẹn gan náà ní kẹ́ dúró lé lórí. Kò sẹ́nì kankan tó ń bọ̀ láti wá gba ẹnì kankan sílẹ̀, nítorí pé àwọn tó máa gbà wá sílẹ̀ báyìí, wọ́n ti ṣe àkóbá àdábá, wọ́n ti ṣe fún wa. Tẹ́ bá ń dúró de àwọn olóṣèlú pé wọ́n ń bọ̀ wá gbà wá sílẹ̀, irọ́ lẹ̀ ń pa. Olóṣèlú kankan ní wá gba ẹnì kankan sílẹ̀ níbi tí ilẹ̀ ṣúdé lálẹ́ yìí. Ṣé nígbà tó bá tún ṣáyàn lórí, tó ń géyàn lápá, tó ń pààyàn, ṣé ìyẹn náà la máa máa jáde la máa máa sọ nígbà tá a ní governor tó yẹ kó máa protect wa? How did we get to this situation? Tá bá dẹ̀ jáde tá à ń sọ̀rọ̀, some of you are pointing fingers. Àmọ́ olóyè ní kí n sọ fún yín pé òun náà ń bẹ nínú ìgbàlẹ̀. But a dúpẹ́ fún bàbá wa ọba Ògbóni àgbáyé pẹ̀lú gbogbo àwọn tó gbéra tí wọ́n Fi nǹkan pè ní sẹ́ pé àwa gbogbo wa ní Ìgbòho. Ẹ̀ ń rò pé Ìgbòho èèyàn kan ni. Mo ní ikú bàbá yèyé Aláàfin of Ọ̀yọ́ tó kú àbí tí ó wàjà, èmi nígbà tá a débẹ̀, nígbà tí ọba máa gbé ọ̀rọ̀ kalẹ̀ in his private residence, èmi àti Ìgbòho nìkan la wà níbẹ̀. Ó ní Buhari ní pé kóun mú òun mọ́lẹ̀ sínú palace so that kó lè gbé Ìgbòho máa bọ̀ ní Àbújá. Òun wá jẹ́ kó mọ̀ pé Ìgbòho tẹ́ ń rí yẹn, Ìgbòho kì í ṣe ẹyọ kan, Ìgbòho double ló wà, multiple ní Ìgbòho. So tẹ́ bá ń rò pé ẹ̀ ń rí Ìgbòho, Ìgbòho tẹ́ ń rí yẹn, it might not be the real one. Ó lè dàbí ọ̀rọ̀ àwàdà lójú wọ. In tí ọba ilẹ̀ Yorùbá sọ fẹ́mi ni mò ń sọ fún yín nísìn, nítorí pé lára in tá à ń pè ní ọba Elédùmarè ló fi olóyè Ìgbòho Sunday àti ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ ló fi kẹ́ wa. Ohun Ìgbòho lásán makes a big impact. Mo ní in tí Yahaya Bello sọ, gbogbo ẹ̀kọ́ ni máa sọ fún gbogbo ọmọ Yorùbá. Mo ní mo sọ fún yín pé every time I go live, the Sultan of Sokoto is live with me. Wọ́n wò mí báyìí ní Sokoto State. That intelligence was given to us, but I will not tell you how. Because wọ́n mọ̀ pé olóyè Ìgbòho nìkan ló dúró and is ready at any time, any point. But màá máa dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ àtàwọn tó yíká tá mọ̀ sí bàbá wa Professor Banji Akintoye. I traveled night, day, morning with Igboho for 6 months. Places that some of you will probably will not hear for the next decades. Ní táwọn balẹ̀ Yorùbá tó ń sọ. But the question is, who is in charge of the security of Yoruba land or the southwest part of Nigeria today? Ta ni ìdáàbò? Ta ló ní security yẹn? Who is in charge? Ṣé Ìgbòho ní security wà lọ́wọ́ ẹ̀ ní àbí governor? Because I'm not sure whether Igboho is the one collecting the security vote. And at least from what the governor of Osun State, Adeleke, tó sọ some few months back, that they are getting nothing less than 500 million. The question is, níbo ló ń kówó yẹn sí? Kí ló fi ń ṣe? Why are they not empowering the Àmọ̀tẹ́kùn, àwọn ọlọ́dẹ àti local police station? If you think you have police station in Yoruba land or southwest of Nigeria, forget about it. Kò sí police station kankan tó ní activity kankan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀. When it comes to probably maybe in the city, lẹ́yìn ìgbà tẹ́ bá ti kúrò ní city, ṣe ní gbogbo ibi tí wọ́n ń pè ní àwọn other areas yẹn, there is nothing called police. Èmi mo fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀ fún yín. Kò sí ọlọ́pàá kankan, kódà wọn ò ní bullet. Ẹni tó bá yẹ pé rọ́ ni mò ń pa, ẹni kí CP state yín kọ̀ọ̀kan kó confirm bóyá àwọn ọlọ́pàá tó ń bẹ ní gbogbo àwọn àbà yẹn, bóyá wọ́n ní bullet. Wọ́n ní ìbọn lóòótọ́, wọ́n ní rifle, but wọ́n ní bullet. The question is, how do you want to fight terrorism? Terrorism ò kí ń ṣe tí yàn fi ń joke. Terrorism, you fight it until you kill the terrorist. If not, the terrorist is coming to kill you. It's either you save yourself now or you will not be saved. The UK, the America, the Japan, the Indian, the Western countries would not allow terrorists to operate on their territory. Why is terrorists operating in Nigeria and the government is doing nothing? Why? Why are we getting terrorists operating every part of Nigeria and they are likely to wipe off Nigeria if care is not taken? So ẹ wá ń rò pé gbogbo problem yẹn tó ń ṣẹlẹ̀ ní South West, ẹ fẹ́ gbé sórí Ìgbòho nìkan. It cannot be possible. Kò possible. We have other individuals that we also expect to play their role. Olóyè Ìgbòho ń play role tiẹ̀ gẹ́gẹ́ bí akọnilẹ̀ Yorùbá ni, kò kí ń ṣòun nìkan lọ́mọ Yorùbá. Why are we not seeing the others doing the same role? Ṣé a lè sọ nísìnyí pé we are already compromised? Ilẹ̀ Yorùbá dẹ̀ ń rí yẹn is compromised because as I speak to you today, they were still killing in Komu Local Government Area of Okeogun last night. Multiple people are dead. I don't think some of you understand the magnitude of what we are talking about. Ẹ kàn rò pé we are coming out and we are just making this. Do you think we are making this up? If I'm making this up, Channels Television yesterday, Boko Haram may wipe off Nigeria off the map. Zulum raises alarm about insurgency. That should be something that we should be concerned about. How do you want to live in a country where terrorists is operating on a daily basis and you expect to function in that country? And some of you think that we are just coming out and we are joking. Ẹ fi pé ọ̀rọ̀ eré ni ta gbé kalẹ̀ yìí nísìn. Okay, you don't want Yoruba nation, but Nigeria might be wiped off on the surface of the map if we do not act now and stop it. If we all failed, then the next generation is going to ask questions. Because every one of us is joking with the insurgency that is operating in Nigeria. We have been given warning, warning upon warning that Nigeria might be Islamized, but it seems that Nigerians are not waking up. They are thinking that this is a joke. Some of you think this is a joke. Let's first play part of the video sent from Iwere Ile with those I called Igboho. Tí Igboho bá náà ń bọ̀, there are millions of Igboho that is currently on the ground. That was confirmed to me by Ikú Bàbá Yèyé. Ikú Bàbá Yèyé ló jẹ́ kí n mọ̀ pé tẹ́ bá ní ẹ̀ ń rí Ìgbòho, you might not be seeing the real Ìgbòho. And I'm not joking. This was confirmed by one of our royal king tó ń pè ní Ikú Bàbá Yèyé. It was a privilege to be with him and Ìgbòho. Nígbà tí Ikú Bàbá Yèyé ní, "I will not be on the seat," Ìgbòho ní tí ìbá ti wà lórí ìjókòó, òun náà ní sí lórí ìjókòó. Gbogbo tó bá fẹ́ sọ fún òun, wọ́n gbọ́dọ̀ wà, èmi náà gbọ́dọ̀ wà lórí ìjókòó pẹ̀lú wọn. And one of those or two of those outing, ẹ lọ bèrè lọ́wọ́ Akéwùgbà Gold, bàbá yẹn, pé Kóìkì sọ báyìí lórí ètò ẹ̀ pé ṣé Kóìkì wà lórí ìjókòó pẹ̀lú wọn? And there's some time that Akéwùgbà Gold was not there with us when Ọba Lamidi was revealing certain things that is not for public consumption. Kò ń ṣe pé amúlẹ̀, but these are not for public consumption. But what I can tell you is, tó bá náà ń rí olóyè, you might start checking yourself whether that is the real olóyè lórí gangan yẹn. That is the power of what Elédùmarè has blessed us with. So tó bá ń rò pé òun rí olóyè, jẹ́ máa sọ fún ẹ pé you might not be seeing the actual one. Ibi tí wọ́n bá mọ̀ dé ni. But the question tí mo ń béèrè ni pé, where is all our governors? Why are they not acting with all this crime against Yoruba people? Why are they not activating? Kí ló dé tí wọ́n ń dákẹ́ tí wọ́n ò fẹ́ sọ̀rọ̀? Ṣé ó dìgbà tó bá wipe gbogbo wa kúrò nínú Nàìjíríà ni? Èmi kúkú kọ́ mo sọ bẹ́ẹ̀. This is the governor of Borno State saying that we have to stop the younger ones from being recruited into Boko Haram and ISWAP. Otherwise, in the near future, the entire Nigeria will be wiped off the map. And you are all joking with this. Ẹ rò pé lélẹ́lẹ́. You think this is a joke? You think that wiping you out of the map of Nigeria, you will be success? Ìwọ rò pé business tó fẹ́ ṣe ní Nigeria wà lè rí ṣe when there's so amount of Boko Haram that are currently being bred. Last week, I told you that 2,168 Boko Haram have been released back into the society. This is what they're saying. Yoruba territory is now in a danger. And if we do not do anything now, You want to go and set up business in a country where terrorists is operating. Báwo ló ṣe fẹ́ set up business yẹn? How do you want to operate in a country where terrorists is going to take every part of Nigeria if we do not do nothing today? And some of us are getting carried away. And some of us are not taking it serious, while some of us are concerned. Even though I am 6,000 kilometers away from Nigeria, I am still very, very much concerned. Èmi kúkú kọ́ ni mò ń sọ̀rọ̀ nísìnyí. Ẹ jẹ́ ká fi ìwé rere sílẹ̀. Let's come back to Borno State. The governor knows more than what a lot of us don't know. Just like a lot of you do not know what I, Olayomi Koiki, know today. Gbogbo yóò mọ̀. Because I sacrificed myself for 6 months to be on the ground so that I can see and I can feel and I can touch. And it was a privilege that Oloye took me to Iku Baba Yeye. It was a privilege that I will remember for the rest of my life. Because certain things I heard, and some of what I heard there, I was also privileged to see and meet one of the greatest Yoruba leader, Pa Ayo Adebanjo, 90 plus. Some of what they were saying, some of you, you think this is a joke. Tí ìran Yorùbá bá ti wà nínú Nàìjíríà, ó bá máa ṣe prayer 24/7, ó lè ṣoríire nínú Nàìjíríà. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣoríire làwọn kan máa máa lé yín lọ́ fi pa yín. And that is why there's so much atrocity going on in Yoruba land today. Because why the land is ready to bless us, it is also having a big ripple effect back on us. Let's play some of the video, like I said, I received from Ìwéré Ilé pẹ̀lú àwọn tí wọ́n lọ síbẹ̀. Once again, my name is Olami Koiki. A lot of you know me as Koiki Media. I am not the only Yoruba man, but I told you I am your last man standing. I am the last bus stop to this movement. Èmi ni máa ṣí ọkàn yín kúrò lára that geographical location tí Bàbá Awólọ́wọ̀ sọ fún wa. Continue to believe that there is one country called Nigeria. Continue to believe that there is a country called Nigeria that will make you be a successful Yoruba person. Oh, òun rí àwọn méjì mẹ́ta tó ní wọ́n wà successful as a Yoruba man. Continue to believe in that nonsense. It is just a matter of time. I will not be able to play all the video, or probably we might be able to. These were part of what was sent to me. But I'm asking the question, why is Ọba Ìwéré Ilé giving the Fulani heads up that Ìgbòho ti fohùn síta, ó ń bọ̀ nìyẹn, ẹ palẹ̀mọ́ ẹrù yín? Let's hear this first.
Nípa àdí èyí, mo bá wọn interpret.
And that was when I was trying to get through to Oba Ogboni. I didn't realize that they were already on the ground there. Mo sọ fún yín pé Ìgbòho is Ọba Ògbóni. Ìgbòho lèmi náà, Ìgbòho nìwọ náà. That is if you are truly committed to this movement. Ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ń fojú lásán wò. Àwọn tó lóye wọ́n mọ̀ pé ìtagbédání, it is fight to finish. They know that, but they are not going to tell you that. I've told you 3 years ago, we are fighting more or less a spiritual battle to take back that territory. That territory belongs to us, and we will take it back, either by force, either by peace, either by whatever means. Àwa la nílẹ̀ yẹn. That space belongs to us. Ayé wa ni. It does not belong to America. It does not belong to Europe. It does not belong to Asia. It does not belong to India. It does not belong to Chinese. We will work with them. We will have friendship with them. We will have cordial relationship with each of these countries. But none of this country can stop Yoruba nation. It is a fact. I know that. It's just a matter of time. It's just a matter of time. Ó ń dún ni kò.
Kò tí ì dùn débi tó máa ya. Tó ìlú yẹn bá débi tó máa ya, everywhere in Yorùbá land will be activated. Ó sì ń dún ni. Ṣèbẹ́ ní Ìgbòho ò lè débẹ̀. Ìgbòho débẹ̀ torí pé gbogbo àwọn ọmọ tó lọ síbẹ̀ lẹ́nìí àtàwọn tó tún máa lọ níjọ́ míì náà, gbogbo wọn pátá ní Ìgbòho. Ẹ̀ ń wá fídíò Ìgbòho àbí? Ẹ olóyè bá ṣe ṣe ní Òkè Ògùn. No. Olóyè ní sọ fún yín pé òun fúnra ara òun wà nínú ìgbàlẹ̀. Bẹ́ẹ̀ ni. Wàá dúpẹ́ lọ́wọ́ àwọn tó lọ. Let's go with this video one at a time.
Ṣe rí ọ̀rọ̀ wa one house àtàkẹ́kẹ́ ló kẹ́kẹ́ mọ̀ ṣe one love. Ẹjọ́ tó lọ lọ. Ṣe rí ẹ jẹ́ ká ẹjọ́ tó lọ lọ. Ìgbòho ò ní sọ̀rọ̀. Ìgbòho ò ní sọ̀rọ̀. Àwọn ọ̀gá wa wà níbí. Àwọn fẹ́ wọlé o, a fẹ́ wọnú gbóbi. Ẹ pé bàbá yẹn sọ̀rọ̀ kábíyèsí. Bàbá yẹn sọ̀rọ̀ ń sì tó fẹ́ contradict ọ̀rọ̀ kábíyèsí o. Wọ́n lè máa pa aráàlú kó máa pa àrán Yorùbá kẹ́lẹ́ òkú wa máa dùn sí o. Bàbá yẹn lẹ́kọ̀ọ́ ó ní àwọn ibìkan wà táwọn ò lè dóko, àwọn ò lè lọ sóko. Kábíyèsí pọ̀rọ̀ ó pọ̀rọ̀ ẹ̀ mọ́ ọ lẹ́nu. Táwọn ọ̀gá mi ti wà ń bí. Táwọn ọ̀gá mi ò bá sí bí ni wọ́n ti wá sọ̀rọ̀ kábíyèsí lọ́nà tàbí tá a wá ló yẹ ká lọ síbẹ̀ yẹn, àwọn tó pà yẹn ká débẹ̀. Ó yẹ ká débẹ̀. Because anyway, mo ń bọ̀ náà, mo ń bọ̀.
That is one of the first video. Ẹ̀yin dúró kí Koiki Media kó show live àti wà ní wèrè ilé. No. We are better off and more prepared. This was not 2021. Ta lọ sí Òkè Ògùn. Tá bá ti give ultimatum, that ultimatum must come true. Àfi tá a bá sọ̀rọ̀. In tó bá ti mú wa jáde pé a sọ̀rọ̀ pé a fún wọn ní 7 days, 7 days náà ni. So some of you probably thought nothing was going to happen. Bẹ́ẹ̀ ṣe máa máa rò lọ́kàn náà nìyẹn. Because kò ń ṣe gbogbo strategy tí wọ́n fi ń jà ní gbogbo àgbáyé ni wọ́n máa sọ síta. Strategy ti yàtọ̀ sí ah ee a ti wà ní ìwéré ilé o, ẹ̀ ń dúró káwọn ọmọ Koiki Media come and broadcast live àbí? No, it's no longer like that. This is just a preview to confirm that ìwéré ilé yẹn adébẹ̀, àwa ọmọ Ìgbòho a wà níbẹ̀. Èmi fúnra mi gan wà on the ground. Ẹ̀ ń dúró ká máa ṣe live. Ṣé film là ń ṣe àbí? Ẹ fi pé movie nìkan tá gbé dání when we are being told that they will wipe us off the map. Ẹ wá rò pé movie la gbé dání. So a lot of you are expecting that a máa máa show, hey, Ìgbòho lọ́nà lọ́nà yẹn, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. No, Ìgbòho ní gbogbo wa. Ìgbòho ní gbogbo wa, àtèmi àtàwọn tó lọ sí ìwéré ilé, gbogbo wa ní Ìgbòho. Ẹ̀ ń dúró ká máa show live video. Ṣé wọ́n ń show live video fún yín bí wọ́n ṣe ń plan ogun ní Ukraine àti Russia? Ṣé wọ́n ń show live fún yín bó ṣe ń prepare bó ṣe máa wọlé sínú Gaza? I had the privilege. Mo ní èmi ni last man standing lórí ìrìn àjò yìí. Èmi ni the last man standing when it comes to Yorùbá nation. Kò ní gbọ́, kò ní gbà. Òun lèmi. Mo ń gbọ́. I've been watching documentary lately before I play the next video. And I was privileged. Ìjà tó ń lọ lágbàáyé kò sí tó kàn ọmọ Yorùbá níbẹ̀. Èyí tó kàn wá ni pé àwa gbọ́dọ̀ protect the territory wa, and that is the responsibility of our politicians, the chief of staff to the state, your governor. And you can go and watch this if you have the time. Èmi ti wò tán. I was listening to A guy yesterday. You don't have to agree with everything that we say. Neither do you have to agree with everything you are hearing around the world. Look, there's a lot happening around the world that it is not what you are hearing that is exactly what they are doing. Tó bá ń gbọ́ tó ń sọ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀, nǹkan báyìí ń ṣẹlẹ̀, there's a lot of other things happening underneath. Ibi tó bá mọ̀ dé ni. So I was privileged. I was on a YouTube channel called Dialogue Works. Go on there and search for 4 days ago. Ó ti ní 362,000 K view. Èmi ò ń gbọ́ Nigerian news lọ títí mọ́ because brain mi, brain tó ń ṣiṣẹ́ yìí, ó ti kọjá Nigerian news. Tí bá kàn sọ Nigerian news is because it is still part of what we should be talking about. Tó bá yẹ pé mo fẹ́ máa ṣe analysis gidi, we will not even be ready to listen to me anymore. But I will just slow it down because the way tẹ́mi ṣe máa ṣe, tí ṣe máa present, some of you will probably start thinking there's something wrong with me. But mo dúpẹ́ pé mo gbọ́rù program yẹn because the guy was very truthful with his analysis. I'm not going to play the video because it doesn't belong to me. But I will share the link for the benefit of anyone that wants to go and watch it, especially in the Bible abroad. I want you to go and watch this video. You don't have to agree with all the context of what he's saying, but there is so many strategy that some of you think that a tún máa jáde pẹ̀lú Ìgbòho, àwọn Ìgbòho ló ń lọ yẹn, Ìgbòho ṣá, owó bàbá dání, bomb bastard. Ìgbòho ṣá fún rẹ̀, ó wà ní Germany pẹ̀lú ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Ibẹ̀ dẹ̀ ló láti wà nítorí pé ó deserve láti wà níbẹ̀. Àmọ́ nísàlẹ̀, a sì ní millions of Ìgbòho. Tí Ìgbòho bá sọ pé ó ti yá, ó yá náà nìyẹn. Mo ní 72 hours, a máa dé sàlẹ̀. Àìtí dé stage yẹn for now. Stage tá a ṣì wà nísìnyí pé ká kọ́kọ́ ṣe polongo awareness. But while we are promoting the awareness, ẹ máa rántí pé Boko Haram ò dúró. And the movie, or the, sorry, the documentary, it's not a documentary, it's just a chat. And kí ló ń sọ̀rọ̀ lórí? Wọ́n sọ̀rọ̀ nípa Israel, ìjà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ àti Gaza. Just have the time and watch this and learn something. Ẹ̀yin tẹ́ ẹ rò pé a ti máa ṣe bá ṣe ṣe tí Koiki ń show live, a ti wà lókè ògùn o, bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho ló ń lọ yẹn o. Bomb bastard. Ìyẹn lẹ́ ń dúró dàbí ẹ dúró pẹ́, ẹ ṣe kí ni, ẹ dúró pẹ́ pẹ́ pẹ́. Bomb bastard ní ẹ rò pé mi máa tún ní káwọn boys mi tó ń bá mi ṣiṣẹ́, tó ń take risk, màá ní kó tẹ̀lé Ìgbòho, kó máa show live video Ìgbòho. Millions of Ìgbòho ló ń bẹ nílẹ̀ Yorùbá. A kàn ń dúró láti activate ní at the appropriate time. Àsìkò yẹn, mo sọ fún yín pé a ti lose the first one, a máa tún ṣe awareness dáadáa ká tó activate the next one. Kò tí ready nísìn. Ìgbòho ń bẹ pẹ̀lú àwọn family ẹ̀ nílùú Germany, ibẹ̀ ló yẹ kó wà, ibẹ̀ náà ló wà. Àmọ́ èmi àtẹ̀yìn, a máa máa pò mọ́lẹ̀. Bomb bastard. Èmi sọ fún yín pé Nàìjíríà, wọ́n ń gbà kúrò lọ́wọ́ wa. Òun sọ pé ni mò ń pa. Borno State governor ń jẹ́ ká mọ̀ nísìnyí pé Nàìjíríà will be wiped off on the map. Òun tó mean by that, kò ní sí tó ń pè ní Nàìjíríà mọ́. Wèrè, bomb bastard, èèyàn máa lè. Wọ́n ní kò ní sí tó ń pè Nàìjíríà mọ́. Ó wà concern, ó ní o fẹ́ set up business, ìwọ fẹ́ kọ́lé, o fẹ́ fẹ́yàwó nínú Nàìjíríà when they are planning to wipe us off the map. Ó mọ̀ pé tó bá ti wipe èèyàn off, that is the end of ìran wa nìyẹn. Kò sí kankan tó ń jẹ́ ìran ọmọ Yorùbá mọ́ nìyẹn. Wèrè, bomb bastard. Ẹ sọ mú ẹ rò pé movement movie là ń ṣe ni. Ṣé mo sọ fún pé movie script ni mo ń ṣe? Tí bá fẹ́ máa kọ movie script, màá lọ wá professional tá máa bá mi kọ content, èmi á wá máa present ẹ̀. Orí mi tí mo gbé script síwájú mi. Bomb bastard. Lọ wo Momental Oversight unveiling a colossal miscalculation. Tá a bá ti ṣe mistake tẹ́lẹ̀ rí nígbà tá a bẹ̀rẹ̀ ìrìn àjò yìí pẹ̀lú èmi àti Ìgbòho, àtúnṣerú mistake yẹn mọ́. We will try to amend and see how we can do it better. So expect me. So I know some of you are waiting. Ṣé o máa sọ̀rọ̀ nípa ìwéré ilé tó fún wa ní 7 days? Àwa ṣe sọ̀rọ̀ nísìnyí torí pé ìgbà tẹ́yìn fẹ́ kémi sọ̀rọ̀ yẹn, àní sọ̀rọ̀ nígbà yẹn. Ìgbà tẹ́yìn rò pé Kóìkì máa sọ̀rọ̀ lórí ìwéré ilé, some of you were expecting me to even say it yesterday. Mo ní no. Ìgbòho ń bẹ ní Germany, ó ń bẹ nínú ìgbàlà, àmọ́ Ìsàlẹ̀ nísàlẹ̀ lọ́hùn, iṣẹ́ ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́. Iṣẹ́ Ìgbòho kí ni ó ń tẹ̀síwájú ni. Tá bá ní Ìgbòho òòṣà, iṣẹ́ ń tẹ̀síwájú, nítorí pé ọ̀rọ̀ tá à ń sọ pé iṣẹ́ ń tẹ̀síwájú yẹn, confirmation ni, kò ń ṣe pé rọ́là ń pa. Ẹ̀yin ò lè ever tún rí ikú bàbá yèyé mọ́ àfi tó bá yọ sí lójú oorun. Èmi rí, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́wàá la lọ bá ikú bàbá yèyé nínú private resident ẹ̀. And not everything is for consumption. Bomb bastard. Ẹ̀yin ọmọ kéékèèké tẹ̀ dá, ẹ̀yin tẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. That territory has been sold off. Wọ́n ti talẹ̀ Yorùbá. Gbogbo tó kù nísìn òní pé ká gbà padà, ká wá máa mọ èwo la fẹ́ negotiate padà nínú ibi tó tà. How can you be a citizen of Nigeria tí ilẹ̀ yẹn dẹ̀ ní ọ̀rá tó ní mùdùnmúdùn, ó wá níyà ń jẹ́, ó wá báyàwó ẹ̀sùn, ó lè lọ sí hospital kan tọ́jú ẹ̀yọ̀? Bomb bastard, bomb bastard nìyẹn, because ó yẹ kó mọ̀ pé something is wrong in there. Mo ní every week ní Central Bank of Nigeria, nígbà tí Buhari wà níbẹ̀, ló ń gbé gold jáde láti Ọ̀ṣun State. Bomb bastard. Ọ̀ṣun State, ó mọ iye gold tó ń jáde kúrò nínú Ọ̀ṣun State by the Central Bank of Nigeria. Record yẹn wà lọ́wọ́ mi, not just record, with invoices. Olòṣì, wàá wá síbẹ̀, wàá máa point finger pẹ̀lú mi. Kò ní dá fáwọn tó bí ẹ. Bomb bastard. Ọ̀ṣun State bó ṣe kéré tó yẹn, tẹ́ bá mọ iye gold tó ti kúrò nínú Ọ̀ṣun State, kò ń ṣe kékeré rárá. I cannot go into more details until tí bọ̀bọ̀ yẹn bá kúrò nínú Nàìjíríà. Ó ní mo gbọ́dọ̀ make sure pé òun kúrò nínú Nàìjíríà kí tó reveal information yẹn síta. Kò ní dá fún gbogbo yín. Wọ́n ń gbé gold kúrò nínú Nàìjíríà every week. Kódà mo ní àbí ká intercept wọn. Mo sọ fún bàbá yẹn, mo ní fún mi ní gbogbo details yẹn, à intercept wọn, à gba gold yẹn kúrò lọ́wọ́ wọn. Ah, ó ní Mr Koiki, ó ní yẹn máa léwu díẹ̀ o. Mo ní ẹni máa lọ ni, ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè. At least a bá gba gold kúrò lọ́wọ́ wọn, àwa la ní gold wa. À intercept ẹ̀. I won't go into more details. Màá fi yẹn sílẹ̀. Ìwọ máa bú mi, máa bú Ìgbòho ní Ọ̀ṣun State ni mò ń sọ fún yẹn. That is just one. Mo ti sọ Ọ̀yọ́ State. Mo ní record wà lọ́wọ́ mi, video record tí wọ́n reveal ọba tó fún wọn ní gbogbo ibi tó ń pè ní contract láti máa wa gold. Tó ń pè, èmi ò tẹ́ mọ̀ pé gold ló ń pè ní kùsà. Wọ́n sì sọ pé kùsà. Mo ní bàá mi, èwo ló ń pè ní kùsà? Ah, ó ní coordinator yìí ò dá kankan mọ́ ní níbo lẹ́yìn tí bọ̀, gold ló ń wà yẹn. Mo ní gold làwọn lè wà. Mo ní bàá mi, ẹja ṣe nǹkan fún wọn níbí báyìí. Bàá mi ní no, ẹ má ṣe bẹ́ẹ̀. Ó yá, coordinator, record wọn. Evidence wà lọ́wọ́ mi. Kò ní da fáwọn tó bí ẹ tó bá ń sọ pé kò ní sí Yorùbá nation. Born bastard. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ kankan rárá, ilẹ̀ Yorùbá wọ́n ti tàdá yìí bẹ́ẹ̀. Ọbásanjọ́ must be held responsible for so many crimes he has done in Yorùbá land. Ó kù díẹ̀. Ẹ mọ̀ kankan rárá. Kò ń ṣe conversation tó gbọdọ̀ lọ sí public, but Ọbásanjọ́ dẹ̀ rí yẹn, ó ti talẹ̀ Yorùbá tó ń ṣe kékeré. Ó ti talẹ̀ Yorùbá. Let's go to the next video, but I'm gonna share the link. Ẹ lọ gbọ́ in tí bọ̀bọ̀ yìí sọ, dedicated to dialogue and perfect. Èmi kan gbọ́, mọ̀ pé yes, àwọn eléyìí ń sọ̀rọ̀. You cannot defeat an ideology, kò possible. But to defeat an ideology, you must turn things around. Ṣe ẹ expect pé Ìgbòho máa jáde nísìn? Àmọ́ Ìgbòho ló ń lẹ́yìn, Ìgbòho ṣá, Ìgbòho ṣá. 2021 lẹ pé ni àti advance again. 2023 la wà, àti ní 2021 mọ́. 2021 la play some of the things that ẹ lọ máa dúpẹ́ fún lóye. If he has allowed me to take some of what I brought to him in Nigeria ní 2021, ẹ ti fẹ́ débi tá à ń lọ, á kù díẹ̀ ni, díẹ̀ ló kọ́ máa kù, but I will leave that. Let's go to the next video because of our time. It's exactly 8 minutes past. Àṣeyọrí nílẹ̀ Yorùbá, but ó máa lè díẹ̀ because àṣeyọrí yẹn, Nàìjíríà ló ń control ẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn Tinubu pé ta ló ń pè ní Chagoury, the Chagoury family, àwọn Lebanese. Some of you don't know what is going on in Nigeria. You are just in Nigeria without no knowledge of what is going on there. Ẹ béèrè pé kí ni relationship President Bola Tinubu àti the Chagoury family, the same Chagoury that Tó ń wá káàkiri gbogbo àgbáyé, they are fraudsters, 419 burúkú ni wọ́n. Àwọn ni ọ̀rẹ́ Tinubu lẹ́nìí, just like bí ọ̀ṣọ́ Ọbásanjọ́ náà bó ṣe ta tiẹ̀ dànù. Diezani, 2025 la tó máa ṣe case ẹ̀, kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n àlàyé. Diezani, èmi rò pé case ti bẹ̀rẹ̀, àṣé case ò tẹ̀ ti bẹ̀rẹ̀. Wọ́n ní wọ́n sún ọjọ́ ẹ̀ lọ sí 2025, so that some of us will probably have ẹlòmíràn tẹ̀ ti gbàgbé pé Diezani ṣì ní case ní London, but àwa wà ní bíbá, àmọ́ rán yín létí. Diezani Alison Madueke case has been postponed to 2025. Let's go to the next video. Mo ní ọba Ìwéré Ilé ó fún àwọn Fúlàní ní intel pé Ìgbòho ti fohùn sílẹ̀, eléyìí ò ń ṣeré. Ẹ tẹ̀síwájú, kẹ́ move. Let's go to the next video.
Àwọn ọmọ ìlú náà ń pariwo lẹ́yìn.
Wọ́n ní kí bàbá sọ pé nǹkan ọ̀fẹ́ Fúlàní wọn lù. Wọ́n ní kí bàbá sọ, wọ́n ní kí
Kábíyèsí sọ̀rọ̀, kẹ́ ẹ sọ̀rọ̀.
Kábíyèsí ò ní lè sọ̀rọ̀, àwọn kábíyèsí ò ní lè sọ̀rọ̀, àwọn ò fẹ́ Fúlàní. Kábíyèsí ṣe máa sọ fún yín pé òun fẹ́ Fúlàní? You think all this, àwọn kábíyèsí máa sọ fún yín pé àwọn fẹ́ Fúlàní? Ẹ̀yin mọ relationship tó wà láàrin àwọn àtàwọn Fúlàní? Ẹ̀yin ò lè mọ̀, àwa mọ̀. Àwọn ọmọ ìlú ń sọ pé ẹni kí kábíyèsí sọ pé àfẹ́ Fúlàní, àfẹ́ Fúlàní. Ẹ̀yin rò pé Fúlàní inú gbó nìkan là ń sọ ni? Fúlàní tó di Port Authority mú, Fúlàní tó ń control Nàìjíríà débi pé Dr. Zaki, I'm sure some of you know this guy. If you don't know him, that means you've not followed me. Ó dà pé mo ti posted sórí Instagram. I'm not sure. I think I did. I posted it yesterday. Dr. Zakir Naik, ó wà ní Nàìjíríà. Why? I mean, anybody can invite any scholar. I don't have a problem with that. Wọ́n lè invite èmi náà kí wọ́n sọ̀rọ̀ anywhere. Kò sí nǹkan kan tó wrong níbẹ̀. But this invitation 10 minutes ago, ó sì wà Nàìjíríà. Dr. Zaki welcome in Sokoto, Nigeria, with a song composed in his name by the student of Sokoto. Ṣèbí Nigerian anthem ló ẹ kọ́kọ́ fún. Àná ẹ̀ tí ẹ̀ẹ́dá kankan mọ̀. Ẹ̀yin ò ẹ̀ mọ̀ tó ń lọ rárá. Ebi ò lè jẹ́ kẹ́ mọ̀ tó ń lọ. 10 minutes ago, ó ṣètò post eléyìí nísìnyí lórí Twitter. Dr. Zakir Naik welcome in Sokoto State, Nigeria, with a composed song, with Nigeria, with a song composed in his name. But ibẹ̀ kọ́ mo sì fẹ́ lọ. Under the same post, only interaction. This was 55 minutes ago. I mean, maybe bí èmi ni something is wrong with. Ṣé Sultan of Sokoto is the head of state? I mean, ẹ bá ń fi sínú comment section. Is Sultan of Sokoto, ṣé òun ni head of state? Òjò ìbùkún ló ń rọ̀. It shows that the message is being delivered to our gods. I can feel the energy now. A dúpẹ́ fọ́lọ́run. Òjò ìbùkún ni. Can you hear the sound? Yeah. Òjò ìbùkún ni. Mò ń béèrè pé ṣé Dr. Zaki, ṣé Sultan of Sokoto, ṣé ó qualify ká pè ní head of state? I don't know, because a ti pè ní Sultan, just like bá ṣe máa ń pọ ọba wa náà ní Ọba Adéyẹyè, kábíyèsí, kọba pẹ́ lórí adé, lórí ìpèrè. Níbo ni Dr. Zakir Naik, níbo lòun ti wá rí interaction with head of state? I don't understand. Mo sọ fún yín pé ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń bẹ nínú Nàìjíríà, tẹ́jọ́ ọmọ Yorùbá, ẹ̀yin ò dá kankan mọ̀, ẹ kàn ń jàjà ẹ̀sìn. Saudi Arabia does not recognize any one of us. Infidel ló ń pè wá, àwa tá jẹ́ mùsùlùmí ní South West. Wọn ò ní ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó ń tẹ̀lé àwọn ọmọ bàbá Sheikh Lágége rọ̀dí alátaala ni. Ẹ lọ béèrè lọ́wọ́ bàbá yẹn, àwọn tó sì wà láyé. Bàbá yẹn ti ṣaláìsí, ó ti kú nísìn. Wọn ò kírun lẹ́yìn bàbá yẹn. Àwọn olórí burúkú Fúlàní tó ń bẹ Lágége, wọn ò kírun lẹ́yìn ẹ̀, wọn ò kírun lẹ́yìn Yorùbá. Tí mùsùlùmí Haúsá bá wọlé nísìn, tẹ bá ń kí jọ̀mọ́ lọ́wọ́, òun máa dá jọ̀mọ́ tiẹ̀ sílẹ̀ nínú mọ́ṣáláṣí kan náà tẹjọ́ tẹ́jẹ́ pé ọmọ Yorùbá ló ní mọ́ṣáláṣí yẹn, because wọ́n ò rí yín gẹ́gẹ́ bí mùsùlùmí. That's why I always say èmi ò jàjà ẹ̀sìn, because àwọn tó ń control ẹ̀sìn, wọ́n mọ tó ń ṣe. Mo rí Pope. I don't know whether it's a doctored video, but I looked at it very well.
Àwọn kan kiss ẹ̀. Nígbà tó di ọwọ́ dúdú, ó gbẹnu sá. Ó yẹ kí bàbá dúdú yẹn, ó yẹ kó fi gun lẹ́nu ni pé àbò wọ wèrè gbẹgbẹgbẹ ìwọ náà gbẹnu sẹ́nu ọwọ́ tèmi náà. Ẹ̀yin ò dá kankan mọ̀. Jájẹ ẹ̀sìn Pope kan náà, òyìnbó kiss ẹ̀, ó wá kú dúdú, ó sá. Ó yẹ kí yẹn fọwọ́ yẹn, ó yẹ kó fi gún lẹ́nu ni. Ṣé Sultan of Sokoto ti di head of state ni? Because bí ẹ̀mí ni mo dẹ̀ ń mix it up, bí ẹ̀mí ni mo ní understanding tó ń pè, kí ló ń pè ní head of state? Ṣé Sultan of Sokoto is our head of state? Why is he being wọ́n ti correct bọ̀bọ̀ ìyẹn, Dr. Zach Nick yìí. Ó tún repeat again 55 minutes ago. That means lójú àwa Koiki, gbogbo kìíní yẹn, má stress ara ẹ, kò mean anything. Okay, mo ti fi sílẹ̀ bẹ́ẹ̀, kò mean anything, kò mean anything. Okay, ó mọ̀ pé kò mean anything, but máa rántí pé the same north náà là ń sọ fún yín nísìnyí pé they are preparing to wipe us off. Ṣé ó dìgbà tó bá wipe gbogbo wa away ká tó react? Ṣé ó dìgbà tó bá wipe every one of us ká tó react? Ẹ jẹ́ ká tún lọ sọ́dọ̀ àwọn ọmọ Ìgbòho. Gbogbo wa náà ní Ìgbòho. Ẹ̀ mò ń gbọ́ tó ń sọ lábẹ́lẹ̀ pé kábíyèsí, ẹ̀yin náà gbóhùn sókè pé ẹ fẹ́ Fúlàní. Báwo ni kábíyèsí ṣe fẹ́ gbóhùn sókè? Ṣẹ́yìn mọṣẹ́ tí Fúlàní ń ṣe fún kábíyèsí ni ní gbogbo ilẹ̀ Yorùbá? Èmi ò ní láti sọ yẹn, but èmi mọ̀ díẹ̀ nínú ẹ̀. Ẹ̀yin ò lè mọṣẹ́ tó ń ṣe fún wọn. Iṣẹ́ tọmọ Yorùbá ò lè ṣe làwọn Fúlàní ń ṣe fún kábíyèsí àtàwọn baálẹ̀. Kọ gbogbo wọn kàn ní kò wọn náà kàn máa ń gbọ́n kábíyèsí, kábíyèsí. Baálẹ̀ lẹlòmíì nínú wọn, ó kàn ó ń tọ́jú district yẹn on behalf of the bigger king. Gbogbo kìíní yẹn ni mo ṣe wá ní understanding ẹ̀ nígbà tí mo lọ́lé, and some of them are very loyal sọmọ Yorùbá. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ wọn, very very loyal, loyal to the core. Kò ń ṣe pé wọ́n sọ fún mi, mo wà lórí ìjókòó ni. Eléyìí ń dẹ́ ìṣọ́ra pé ẹ ọmọ àdífá máa sọ fún yín pé báyìí ló ṣe lọ. Àwọn ọba tó sì jẹ́ ọba confam nìyẹn, kò ń ṣàwọn ọba China. Ẹgbọ́n sókè, ẹ̀yin tèmi tẹ́ lọ sí Ìwéré Ilé.
Àwọn ọmọ ìlú náà ń pariwo lẹ́yìn.
Wọ́n ní kí bàbá sọ pé nǹkan ọ̀fẹ́ Fúlàní mọ́ lù. Wọ́n ní kí bàbá sọ, wọ́n ní kí
Ẹ jẹ́ kí kábíyèsí sọ̀rọ̀, kẹ́ ẹ sọ̀rọ̀.
Àwọn ọ̀fẹ́ Fúlàní mọ́ nílùú.
Kábíyèsí ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ jagunjagun, olóyè Sunday Igboho, kí a ní sùúrù fáwọn lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní àlàáfíà ti bẹ̀rẹ̀. Kábíyèsí ní kí n sọ fún yín pé àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé iṣẹ́ ń lọ. Àwọn dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho. Bó ṣe jẹ́ nìyẹn o. Àṣà wọn ní ká kí.
Mo wà nínú Oníwèrè Foundation. Mo jẹ́ kan nínú àwọn Oníwèrè Foundation.
Wọ́n ní àwọn jẹ́ kan nínú àwọn ìwéré Oníwèrè Ilé Foundation. Òbòdó.
Job Òjó. Job
Job Òjó.
Wọ́n láwọn ni Mr. Job Ojo, chief.
A dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho.
A dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho.
Pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé.
Pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé.
Bí bàbá ṣe sọ yẹn.
Bí bàbá ṣe sọ.
Kò sí wàhálà.
Kò sí wàhálà.
Máa tí ìtura lẹ̀.
Wọ́n láwọn ò tí ì túra lẹ̀.
Torí pé ìdí tí a fi túra lẹ̀ rèé.
Ó ní torí ìdí táwọn ò fi túra lẹ̀ rèé.
Àwa ní ò lè tí ìwọ́kọ lọ.
Àwọn náà tí ì lè wọ́kọ lọ.
Kò sáǹfààní fún Fúlàní láti wọ bí wá.
Kò sáǹfààní láti Fúlàní láti wọ bí.
Màálù ló sì wá bá oko, kì í ṣe ko lọ́lọ́ bá màálù. Anytime, wọ́n máa retí. Ẹ gbọ́.
Wọ́n sọ fún yín pé olóyè máa fohùn sílẹ̀ Mo kí ìyá wa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Mo kí ìyá tó bí mi lọ́mọ. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà lórí ètò pẹ̀lú wa. Orúkọ mi ní Ọláyọmí Kóìkì. Ìbéèrè tí ó wà nínú àkọlé ètò ti tọ̀sán yìí: how soon? Okay, mo ní láti edit ibẹ̀ yẹn. How soon before Nigeria is wiped off the map by Bororo? Tàbá ní Bororo, because tàbá pè ní orúkọ tó yẹ ká pè é, àwọn social media ṣe ni wọ́n máa attack wa. Ẹ̀yin ò mọ influence of these people. Wọ́n ti fún gbogbo àwọn platform yìí tó ní àwọn tá à ń bá ṣe yìí, wọ́n ti lọ report ara wọn pé àwa ń criticize wọn. So anytime tẹ́ bá lo Fúlàní pẹ́rẹ́ lórí platform yìí, tẹ́ switch around it, ìyẹn làwa ṣe ń pè wọ́n ní bòròrò. They will come after you, and àwọn dẹ̀ ní the biggest criminal, gẹ́gẹ́ bí Zulum ṣe sọ. So a máa move sí Zulum nísìn, but ẹ jẹ́ ká gbọ́ the last video láti Ìwéré Ilé. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Ìgbòho ò ní wá, èmi sọ fún yín pé torí ẹ̀mọ́ ẹni tó ń pè ní Ìgbòho ni. Ìgbòho kankan ló wà. We are all Sunday Ìgbòho. Bí wọ́n ṣe jẹ́ Ìgbòho, lèmi náà jẹ́ Ìgbòho, but intent dúró dè ní pé ká máa ṣe live broadcast àti dé àwa rèé. No, àwọn tí ó yẹ kó lọ tó jẹ́ Ìgbòho, gbogbo wọn ti lọ síbẹ̀. Bọ̀bí ṣe sọ fún yín níbi tí a ti ń gbọ́ àwọn message tó padà, òun ni pé wọ́n ní àwọn Fúlàní ti kánlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ ohùn Ìgbòho pé Ìgbòho ò ní sọ̀rọ̀ kó náà òun sọ bẹ́ẹ̀ mọ́. Akọni ọmọkùnrin ni, but ẹ̀yin ò lè understand ẹni tó ń pè lákọni yẹn. Mo ní Buhari, dead or alive, ó sọ fún ikú bàbá yèyé Aláàfin of Ọ̀yọ́ pé kó pin Ìgbòho mọ́nu palace kí wọ́n fi mú mọ́bẹ̀. Kábíyèsí Elédùmarè, pé kó pin Ìgbòho mọ́nu palace. Mo kí ẹ ìmọ́lẹ̀ Yorùbá. Ó ní Ìgbòho mọ́nu palace. Ntí Ìgbòho fi respond padà, ìyẹn ò ṣe fún public consumption, but ọba yẹn sọ fún presidency pé Ìgbòho tẹ̀ ń rí yẹn kò ń ṣe ẹyọ kan, Ìgbòho pọ̀ rẹpẹtẹ. Èyí tẹ̀ ń rí tó ń káàkiri nílẹ̀ Yorùbá yẹn kò ń ṣe original. You will not understand. Bọ́ba Elédùmarè bó ṣe bá wa dá bàbá wa nìyẹn. Mo wá dúpẹ́ fáwọn ìyàwó ẹ̀, mo dúpẹ́ fáwọn ọmọ ẹ̀. Ẹ jẹ́ kóun wà ní Germany, kó máa ṣe àlàáfíà níbẹ̀, káwa máa báṣẹ́ lọ. Ẹ imagine tó bá jẹ́ pé ọba tó máa dalẹ̀ á tàn Ìgbòho wá lóòótọ́, wá dẹ̀ surrender, wá mú mọ́bẹ̀. Ah, bọ̀rẹ́rẹ́ máa rún. I leave that kó máa ró lọ́kàn yín ìtẹ̀rù pé ó lè ṣẹlẹ̀. Mo kí ọba Ògbóni lẹ́ẹ̀kan sí i àti gbogbo èèyàn ọmọ wa, ẹ̀yin akọni. Lótìtọ́ gbogbo ọ̀lẹ̀ sí nísàlẹ̀, but mo jẹ́ kó yé gbogbo yín pé 72 hours at the appropriate time, àwa náà máa wà nísàlẹ̀ pẹ̀lú yín. So tá a bá ti sí nísàlẹ̀ nísìn, tá a wà ní ẹ̀yìn tá à ń pariwo báyìí, ẹ̀yin lè má mọ impact ẹ̀, but tẹ́ẹ̀mí bá ti fohùn síta gẹ́gẹ́ bí olóyè bá ti ní ká fohùn síta nígbà tó bá rán mi, tó bá rán mi, I do my program ní tí mo fẹ́ sọ̀rọ̀ lépọ̀, but yìí tó bá ti rán mi, ta ti fohùn síta tí mo confirm pé as the official spokesman of Igboho, don't ever ever doubt it. Tí bá ti lè jáde pé Ìgbòho ló rán mi pé kí wọ́n fi ohùn síta, tó bá tún doubt ẹ̀, ọmọ àlè nìyẹn. Torí pé ọba ilẹ̀ Yorùbá pátá ni wọ́n fi ọ̀wọ̀ sí ara Ìgbòho. Ní Ìgbòho ṣe ń sọ pé ẹjá fi àwọn ọba sílẹ̀ kó máa báṣẹ́ wọn lọ, ká má sọ̀rọ̀ sí wọn. Kò sí ọba náà, kò tí ì sí ọba náà nílẹ̀ Yorùbá tí wọ́n fún ní ọ̀wọ̀ tiẹ̀ lòun náà ṣe ní ẹja fún wọn ní ọ̀wọ̀. So some of us must understand that kò dẹ́ ń ṣe gbogbo nǹkan náà ló máa hàn Sí gbogbo yín. It looks like gbogbo yín rò pé movie là ń ṣe, ká máa jáde, ká máa sọ pé Ìgbòho ti lọ yàgbẹ́, Ìgbòho ti lọ tọ̀, Ìgbòho ti ṣú. I am not gonna be coming out and be telling you all that. So tó bá yẹ pé ròyìn ẹ̀ lẹ́ ń fẹ́ ni, àti sọ́jà àwàdà kẹ́ríkẹ́rí nìyẹn. A lot of you want to know what is happening in the movement. In tó happen ni pé we are still in the movement. Àìtí gba Nàìjíríà, àìtí gba Yorùbá nation. Ìyẹn ń ṣe tẹ́ a máa sọ pé we are ashamed to say. Báwo mi ṣe máa jáde máa ní ẹ̀yà ìtorí ẹ̀mú ìtìgbà Yorùbá nation nísìn, kí ni máa jáde wá sọ fáwọn èèyàn? Èé o, ìyẹn tí mo fẹ́ sọ pọ̀. Èmi ti jẹun kálẹ̀, èmi ti jẹun kí tó ṣe program nísìn. Ikùn mi ti kún báyìí. Ǹjẹ́ ìwọ náà ti jẹun? Tó o báyìí ti jẹun, ǹjẹ́ o ní owó láti lè fi jẹun? Níbi tí ilẹ̀ fẹ́ ṣú dé báyìí nísìn, èyí ti wà ní 4:30. You are one hour ahead of us. Àwa ṣẹ̀ wà ní 3:30. Níbi tí ilẹ̀ ṣú dé nísìn, èmi náà ní púpọ̀. Kò dìgbà tí yẹn bá gbé l'abroad. Abroad is bó ṣe ń gbà ló ṣe ń ná. Nǹkan pè l'abroad nìyẹn. Òyìnbó ò fẹ́ jẹ́ ká rí owó kó lọ Lagos ẹ̀ tó bá possible. Ìyẹn la ṣe ń tiraka tiraka. Iṣẹ́ méjì tá à ń ṣe yẹn, mo sọ fún yín pé iṣẹ́ tí mo ti ṣe nílùú yìí, tá a bá multiply it by times two, because gbogbo iṣẹ́ táwa ń ṣe, double double làwa ń ṣe. Òyìnbó ló máa bèèrè lọ́wọ́ ẹ pé, "Let's go to the pub." Pub kẹ̀? Òyìnbó máa sọ fún ẹ pé, "Let's go to the pub." Ìwọ máa sọ pé, "Pub kẹ̀?" Ọ̀rọ̀ pub ló wà nílẹ̀ nígbà tó ní mọ̀lẹ́bí tó fẹ́ tọ́jú nílé, tó sì ń faṣẹ́ mi lọ. Ẹlòmíì tẹ́ ẹ̀ bá mọ wàhálà tá à ń ṣe l'abroad, one hour difference la fi ń change shift. Mo ti wà níbi iṣẹ́ kan tẹ́ pé mo ti sùn lọ bá wọ́n pè mí títí títí títí, mo gbọ́ kankan mọ́ nígbà tí yàn ti lọ ṣe wàhálà níbòmíì. Ẹni tó wá tún kàwé náà, the same thing. Tó bá wá kàwé l'abroad, mo sọ fún ẹ pé business center ní gbogbo university l'abroad. They are business center. Tílẹ̀ Yorùbá bá dání, yes, ó yẹ ká máa ṣe part exchange. Ẹni tó ṣe tán ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ó yẹ kó sáré wá ṣe one year program kan, kó kàn fi nurture whatever course tó bá ṣe, kó lè padà sílé. Bó ṣe láti rí nìyẹn. Kò ń ṣe pé wá àwa gbé owó rẹpẹtẹ, over ₦56 million, ó wá gbé wá láti Nàìjíríà, ó wá invest sí London. Ó mọ̀ pé kò ń ṣe knowledge mọ́ nìyẹn, because Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, gbogbo àwọn university yẹn tó wà nílé, kódà títí kan Ahmadu Bello University, tó bá yẹ pé wọ́n wà to the standard ni, kí la wá fẹ́ wá kàwé fún l'abroad? Kò dé ṣe pé wọ́n wà to the standard tẹ́lẹ̀ náà. Business center ní gbogbo university. Mo fẹ́ wá ṣe masters, mo fẹ́ wá ṣe PhD, irọ́ ló ń bẹ níbẹ̀. O lè ṣe PhD ẹ ní Lagos State University tó bá jẹ́ pé wọ́n fund ẹ̀ dáadáa ni. Wọ́n fund ẹ̀ ní náà. Báwo lẹ ṣe wà ní last year? Ẹ lo 8 months. Ó mọ̀ pé nínú 8 months yẹn, ẹni tó bá bára wọn sùn, ó máa lóyún after nine, ó máa bímọ after 9 months. Ṣèbí 8 months lẹ fi dúró sílé ní last year? Ṣé mo parọ́ mọ́ yín? Business center ní ìlú tẹ. Mo sọ fún ẹ pé èmi ò kì í ṣe visa. Tó bá dèlú yìí, béèrè lọ́wọ́ mi pé kí ló fẹ́, máa ṣàlàyé fún ẹ. Èyí tí bá mọ̀, máa béèrè lọ́mọ sí mi. Tí mọ̀ sí mi ò bá mọ̀, mo wá mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí mo pàdé níjọ́ Saturday. Kábíyèsí Elédùmarè! Ah, àwọn ọmọ Yorùbá, we are always united. Àwọn kan tí mo pàdé ní Saturday, mo tẹ̀rù pé gbàtọ́ bá rí mi, bá máa sọ pé ẹ Kóìkì tún lélẹ́yìí látọdún wo ló bá pè mí mọ́ra. And I'm not joking. Councillor nílùú yìí, àwọn tó ti ṣe mayor rí, wọ́n kàn dúró ni. Yorùbá, we will go. Kò sí bá ńlá ẹni tó lè dá wa dúró. In tó kàn dá wa dúró nísìnyí pé àwọn 50% tó ń fún Tinubu ní support yẹn nìkan, and it's their right. A lè nà wọ́n lẹ́gba. We must allow them to satisfy their conscience, àbí conscience, kí má tàbọn. A gbọ́dọ̀ allow àwọn 50% yẹn kó satisfy ara wọn délẹ̀ lórí ọ̀rọ̀ Bọ́lá Tinubu yìí, torí pé kó má bàa di ìjà láàrin gbogbo wa, nítorí pé a fẹ́ lọ sínú Yorùbá nation tí gbogbo wa máa wà in cordial. Kò ń ṣe àwọn olóṣèlú. Àwọn olóṣèlú ò fẹ́ kẹ́ gba Yorùbá nation o, ẹ forget àwọn yìí. Mò ń sọ àwọn the masses tó wà lábẹ́ wọn. Saturday, I was privileged. Mo kì í jáde, but I was privileged to be somewhere on Saturday. Privilege. Kódà mo pàdé mayor, mo ti post picture yẹn, mayor tó ṣẹ̀ jẹ́ proper mayor kan nìkan náà, àwọn London borough. Mo ní sọ borough yẹn nísìnyí. Ẹ mọ̀ pé máa ń tọ́jú archive. Mo sọ fún yín pé inú community ni mo wà tẹ́lẹ̀. Ọmọ Yorùbá ni, very young, articulated. Mo wá ń gborí. Ẹni tó bá gbọ́ mi nísìn, ẹ lọ máa kọ́ coding. Tó bá mọ̀ nípa coding, máa lọ kọ́ coding.
That is where the future is. Mo pàdé woman kan náà níbẹ̀, Yorùbá ni wọ́n. Wọ́n ní ní gbogbo constituency àwọn, no, county, ẹ ṣe county lọ́pẹ́, wọ́n ṣàní ní county àwọn nìkan náà. Wọ́n ní kò ń ṣe JP tó lọ Jerusalem o. Èmi tẹ̀rù pé màtọ́ ní JP ní mí, mo tẹ̀rù pọ́n máa ní JP tó lọ Jerusalem, pé àwọn tó bá lọ Jerusalem lọ máa sọ pé JP. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó, ẹ má bínú pé mo lè mention any name, but mo lè dárúkọ ìyá mi, mo lè ti kí bàbá kí n tó yẹ síwájú. Conscience, ẹ ṣé gan ni. Conscience, ok, ẹ ṣé gan ni. Nígbà tí mo wá rà àwọn gbòógì gbòógì àwọn ọmọ Yorùbá tó ti hold the position nílùú yìí, wọ́n ti wà nílùú, wọ́n ti wà nílùú, wọ́n ti ṣe dáadáa, business ni, àwọn ọmọ kéékèèké tó ṣe ń set up, àwọn entrepreneur. Ìyá kan ó ní ká jọ, ó ní ní gbogbo county òun, òun nìkan ni dúdú tó jẹ́ judge. Ó ní ká encourage àwọn ọmọ wa kó lọ sínú that section. Èèyàn kan náà tún ní òun kọ̀ǹpútà kìíní kan. Come and see the orí mi wú, ó jẹ́ kínú mi dùn pé yes, wọ́n lè wà lábẹ́ ètò, wọ́n lè má lè sọ̀rọ̀, but they are fully for Yorùbá nation. Àwọn tí mo tẹ expect. This was on Saturday. Ṣèbí gbogbo ilẹ̀ sáré mi ní Oxford Circus, ẹ mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ èmi náà mọ̀lẹ́ nǹkan kan, wọ́n sì ní wow. I was very, wọ́n pè mí, wọ́n ra, wọ́n ní Koiki, jókòó, a wà lẹ́yìn ẹ̀ dìgbé, a lè má fún ẹ lówó, but tó bá ti ń wò bá a wà lẹ́yìn ẹ, tó bá tásìkò ẹ̀yẹn máa bá ṣe lọ. And I can understand some of them because of the sensitivity of what they are doing in UK. Position wọn, wọ́n gbọ́dọ̀ jáde as pé ó yẹ yín. Èèyàn kan náà confirm ẹ̀, coding get money but very hard to ah. In tí mo gbé dání yóò lé ní ojoojúmọ́ kọ́ ló ń bú mi lórí social media, lèmi náà ṣe ń bú wọn padà. Ẹ̀yin tẹ́ bá ní ọmọ nílé ní Nàìjíríà, ẹ máa lọ kọ́ wọn, ẹ lọ kọ́ bọ́ ṣe ń ṣe coding, ibẹ̀ lówó wà lọ́jọ́ iwájú. Ilẹ̀ Yorùbá máa dúró, kò sọ́gbọ́n ẹ̀, but we must be concerned. Computer programming, bẹ́ẹ̀ ni. Ah, ṣẹ́rí, kò ń ṣe gbogbo làwọn èèyàn mọ̀. Èèyàn kan béèrè pé, "What is, Mr. Koiki, what is the meaning of coding?" Mo ní lecture room níbí báyìí, o gbọ́dọ̀ mú. Èmi ò ní owó tí mo fẹ́ fún anybody, but tó bá wà lórí program yìí, o gbọ́dọ̀ lè mú kankan jáde. How can you sit here for 3 hours, 2 hours, o dẹ̀ mú kankan kúrò? Then something is not right. Forget about ọ̀rọ̀ àlùbí àlùfàǹṣà tí máa ń sọ̀rọ̀ tó ń bí mi nú, but take the content and move with it. Nigeria kì í ṣe country, forget it. Ó hold ilẹ̀ Yorùbá, ó hold wa padà. How many of you have 10,000 naira? Èmi, at least èmi náà lówó púpọ̀ náírà yín, but ẹ̀yin tí ẹ wà ń lé nísìn, how many of you have ₦20,000 lákàntì yín? Kò ń ṣe pé àwọn èèyàn lówó Nàìjíríà, don't get me wrong, àwọn èèyàn ní owó gidi tó jẹ́ genuine money, tó ń ṣe owó ẹ̀jẹ̀, but owó ẹ̀jẹ̀ ti pọ̀jù Nàìjíríà, blood money. So I have, a sì máa ṣe program Boko Haram dáadáa, but I was more focused on Ìwéré Ilé. Àmọ́ sí mi dẹ̀ ti correct mi dáadáa pé pronunciation mi yẹn ó get as e be díẹ̀. So Ìwéré Ilé, mo kí gbogbo ẹ̀yin bàbá wa nínú Olúwa. Àwọn kan ń fi àdúrà jagun, àwa kan ẹnu báyìí, èmi ò ní kankan, but ẹnu yìí, ah, ó jagun láti bíbá dé Afghanistan. Wọn ẹ̀yin lè kò yé ẹ̀yin ni, ẹ̀yin kọ́ lèmi bá sọ̀rọ̀ mọ́ nísìn. Àwọn tèmi bá sọ̀rọ̀, wọ́n take note gbogbo tá à ń ṣe yìí, because wọ́n mọ̀ pé ọjọ́ kan will be ọjọ́ kan, something irin máa kọrin, ó kù díẹ̀ ni. But we must first do a lot of explanation. Gbogbo ẹni tẹ́ wá ń béèrè pé Koiki, rédíò tó sọ̀rọ̀ rè nípa ní Benin Republic, ẹ máa like rédíò yẹn o. I can confirm that it is now in production. Ẹ mọ̀ tó ń pè Yorùbá, ẹ mọ̀ pé mo fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ nípa rédíò yẹn because kò ń ṣe pé mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. I still promote it, nítorí pé nígbà tá a fẹ́ ṣe rédíò yẹn nígbà yẹn, ẹ jẹ́ kó wà delay. Gbogbo tó ṣe ń ṣe nísìn, gbogbo tó ṣe ń ṣe nísìn, wọ́n fẹ́ẹ́ fi gbogbo yẹn, ó wà lára plan àwa tí tó wà lára tí mo tèmi, èmi àti àwọn tó jọ fẹ́ ṣe rédíò yẹn, ó wà lára plan. Ẹ wo 2 years bá ṣe waste, nítorí pé gbogbo yín fẹ́ jẹ́ ẹfẹ, ẹlòmíì fẹ́ jẹ́ spokesperson Ìgbòho, ẹlòmíì fẹ́ ẹlẹ diaspora, ẹ connect me. Bí ìgbà tẹ́ pé tá bá ní kí n fún yàn kan lówó, mò ní fún yín lówó. Èmi wá èlò èlò lẹ́nu ẹ̀kan máa ní Kóìkì, kódà bọ́ ní fún ẹ ní 1 million, máa fún ẹ 1 million tí owó tí ò dílé tèmi. Mo pàdé bàbá kan ní Kóìkì, ó ní ṣé bàbá ẹ ní èyí tó bèkè mi níbẹ̀ ni? Ah, bàbá yẹn káwọ́ mórí báyìí ni.
Ó hug mi báyìí ni pé, "Ẹ́, ọmọ Alhaji Koiki lélẹ̀." Ó ní táwọn fi ń mu Gulder nìyẹn. Wàhálà, Gulder sì wà níwájú bàbá yẹn. Is a mortgage broker. Bàbá yẹn sunkún níjọ́ yẹn ni pé àwọn èèyàn wo kì í support mortgage broker nílùú yìí. Ẹ lọ gbé fáwọn òyìnbó, tẹ bá ti wá ní problem, ẹ wá máa wá màmá wa Janet Fashakin tó máa bá yín resolve immigration yín àbí problem tẹ bá ní. Nígbà tẹ kẹ kọ́kọ́ gbé case yẹn lọ fún ìyá wa Janet Fashakin, ẹ ní gbé lọ fún wọn, ṣèbí dúdú ni wọ́n. Tí bá ní kẹ fún wa lówó nísẹ́ni, owó ló ń béèrè ní gbogbo ìgbà. Bàbá yẹn wò mí báwọn ní, ẹ ọmọ Alhaji Koiki ni ẹ mọ níbẹ̀ ni sà. Ah, bàbá yẹn káwọ́ mọ́rí ni pé, ah, àwọn yẹn gbádùn ayé, kọ́nà fọ́ọ̀rùn kẹ́ gbogbo wọn. Ta ni bàbá tiẹ̀? Anytime, any day, mo sọ fún ẹ pé má commit crime. Ó difficult ní Nàìjíríà nísìn, máa fara dà á, máa tọrọ owó. Èmi ò ní fún ẹni torí èmi ò ní bọ̀. Tó bá lè bá àwọn tó lè fún ẹ, má jalè. Ìwọ dúró 25 years. Tó bá yẹ pé mo ti lọ pranky pranky nílùú yìí ni mo bí mi dá ṣe jókòó tí mo ń sọ̀rọ̀ yìí, àwọn kan máa ní kí ló sọ lẹ́nu, ṣèbó lè níwọ náà. Ẹni kọ́ jáde kọ́ point finger, torí olè làwọn. Wọ́n mọ̀ pàwọ̀ kì í ṣe olè. Tó ilé tó dáa ni mo ti jáde, ilé tó dáa. Mercedes Benz lọ fi ń gbé mi láti ilé mi lọ sí primary school. Private primary school mo lọ, Onward Nursery and Primary School ṣì wà níbẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí mo pàdé ní Saturday. Ẹ dojú tì wá lóòótọ́, pọ́mọ Yorùbá nìyí. Ẹ lè má pè sórí program, ẹ lè má ti rí mi. Ìyàn kan rí mi, wọ́n ní ọdún 3 láti rí àgbẹ̀. Mo ní ẹgbà tí mo sí nínú Nigerian community, kí ni mo fi máa wá káàkiri? Ní tí mo gbé dání sí Yorùbá Nation ni. I'm no longer in Nigerian community. Ìyàn mi gbà kí n ṣọ̀rẹ́. Ah, uncle mi kan rí mi báyìí, mo fẹ́ dárúkọ wọn. Àwọn máa kọ́lọ̀ bá ń bless àwọn ọmọ Yorùbá nílùú yìí. Gbogbo ẹni tẹ́ bá ní problem, ẹ̀yin tẹ́ jẹ́ nurse nílùú yìí, tó bá ní problem níbi iṣẹ́, kàn sí mi. Ọlọ́run ọba Elédùmarè á bá yanjú ẹ̀. Iṣẹ́ táwọn ṣe nìyẹn. Àwọn máa ń lọ báwọn èèyàn jókòó ní panel ní wọ́n gbọ́dọ̀ á ti jìyà nílùú ju pé kẹ́nì kankan tún máa kó suffer wa. We have suffered for this country. Àwa Yorùbá la dìlí mú, yàtọ̀ sáwọn Indian àti Pakistan. Yorùbá wà lára tó di United Kingdom mú. Ìyà gbọ́dọ̀ tún jẹ wá mọ́ nínú ìlú yìí. Ẹ̀yin tẹ́ dá kankan mọ̀, ẹ̀gbọ́n yẹn rí mi báyìí, ẹ́ àwọn ọ̀rẹ́ rí mi, mo lè disguise pé mi kọ́ níbẹ̀. Mo lọ bá wọn, ẹ́ wọ́n dì mí mú báyìí, wọ́n ní ẹ́ we have suffered this country. A ti jìyà burúkú burúkú nílùú yìí. A dẹ̀ gbọ́dọ̀ jèrè ìlú yìí, a dẹ̀ máa jèrè ilẹ̀ Yorùbá. Ìwọ máa wá sọ pé torí ìwọ ti jèrè ìlú yìí, ó wá ń gbàdúrà pé ẹ kẹkẹ ká má tún káwọn kan má tún jèrè the other side. Ìwọ náà jẹ́ káwọn kan jèrè ilẹ̀ Yorùbá yẹn. Jẹ́ kẹ́ gbogbo wa jẹ ilẹ̀ Yorùbá yẹn. Kò ń ṣe gbogbo yẹn ló máa ní British passport. Tí wọ́n bá ní ẹni tó tí ní, ṣe sùúrù pẹ̀lú wọn. Kò ń ṣe pé kọ́ máa béèrè lọ́wọ́ ẹ pé, ẹ alájà, báwo lẹ ṣe gba British? Ah, ó ti difficult kan ní alábòsí nìyẹn. Tí bá ń ṣe content ìlú yìí, tó bá yẹ pé kò ń ṣe Yorùbá Nation ni, ẹ máa mú advice lọ burúkú burúkú ni, torí tó ń bẹ lórí pẹ̀lú àwọn network tí mo ní nínú. Mo mọ tó jẹ́ former kí ni wọn nílùú yìí, engineer, Nigerian civil engineer, whatever. Kò sí sector, because when you're in the media, you know so many people. But I don't do visa. Mi ọkọ̀ bá ń pè lẹ́yìn, kódà báwọn ọmọ mi bá pè lẹ́yìn pé ẹ ọmọ Koiki ni mí, ẹ à ń ṣe visa, ó sanwó ọmọgọ̀ nìyẹn. Ìwà àti ẹ problem, ẹ̀yin méjèèjì problem yìí nìyẹn. Torí gbogbo ìgbà ni mò ń sọ, mo dẹ̀ mọ reason mo ṣe ń sọ bẹ́ẹ̀, because I am also a public figure. But tó bá wọ UK láti airport, kódà tó bá pè mí pé Mr. Koiki, wá pàdé mi l'airport, má wá bẹ l'airport. So let's go back quickly because of our time. Now, ẹ já fi ilẹ̀ Yorùbá sílẹ̀, ẹ já wá mú gbogbo Nàìjíríà. Ṣé bó ṣe ń sọ fún wa pé wọ́n fẹ́ wipe Nàìjíríà off nísìn, ó lè má ṣẹlẹ̀ in the next 30 years, ó lè má ṣẹlẹ̀ in the next 60 years, but ṣé mọ̀ pé ọmọ ẹ̀ wọ́n ní ọmọdé àná ó ti ṣe kí ni, ó ti dàgbàlagbà, kódà ó ti ń ṣe kí ni, ó ti ẹ̀hẹ́, ó yẹ yín, àwọn fi gbẹnu sọ̀rọ̀ ní bíbà. Nígbà tí Zulum ń sọ nǹkan kan fún wa nísìn, should we take it serious, àbí ká kàn wò pé wo Kóìkì, má dá wọn lóhùn? Ẹ jẹ́ ká ka átíkù yẹn. Boko Haram may wipe Nigeria off the map. Zulum raises alarm about insurgency.
We have to stop the younger ones from being recruited into Boko Haram and ISWAP. Otherwise, in the near future, the entire Nigeria will be wiped off the map. Ó ń sọ fún wa pé àwọn ọmọ tó ń bí ní north, wọ́n dẹ̀ bímọ ju kí ló dálẹ̀ lọ. Àwa nísìn, tá bá béèrè lọ́wọ́ gbogbo ara wa nínú platform yìí nísìn pé ọmọ mélòó ni òbí wọn kan ọmọ fọlọ́mọ lóòótọ́ náà. Èèyàn mélòó ló fẹ́ bímọ 20 mọ́ nísìn? Àwọn bàbá tí wàá bí confam confam ló gbọ́ yẹn. The last shopping tí bàbá mi ṣe fún gbogbo àwọn ọmọ ẹ̀ tó bí, Marks and Spencer bíbá ló ti ṣe in the 80s kó tó di pé ó jọ́ lọ́wọ́ nípè. Wọ́n bí pé sọ́fẹ́ lọ sí ṣọ́ọ̀pù ní Nàìjíríà ni, ó ní no, wọ́n ní these are for my children. Ẹ children ìgbà o, mélòó ló ní? Ló bá sọ fún wọn báyìí, àwọn òyìnbó yẹn kò dẹ̀ ṣe politics, kò dẹ̀ ṣe ritual. So bẹ́ẹ̀ ṣe wá ń ṣe ritual tẹ́ ń kí orí èèyàn kò tí mi yẹn mọ̀ tí yé mi. How do you want to cut somebody ẹ̀ tẹ́nu fẹ́ fi ṣòwò tí Nàìjíríà bá ń ṣiṣẹ́? Mo rí fídíò kan lórí LinkedIn. Èmi máa ń post sórí LinkedIn because àwọn another platform nìyẹn. Àwọn platform LinkedIn yẹn, another platform ni. Mo ń go live níbẹ̀, but I post all the time. Mo wá wo fídíò kan, bọ̀bọ̀ kan lára àwọn influencer yìí ni. Ó wá lọ síbi kan tó ti èmi tẹ̀ rò pé wọ́n manufacture ní Nàìjíríà, àṣé wọ́n assemble ẹ̀ ní Nàìjíríà ni. Ló bá ní this is where, I'm sure some of you have seen the video, mo mọ orúkọ bọ̀bọ̀ náà. Ló ṣàní ẹ this is kìíní kan, dárúkọ company yẹn. They employ a lot of people here. Wọ́n ṣà ń ṣe fridge, wọ́n ń ṣe TV. Ṣé wọn pé gbogbo náà ṣe wọ́n kàn assemble ẹ̀ ní Nàìjíríà ni. There's nothing wrong in that, it's good, but tá bá assemble ẹ̀ ní Nàìjíríà, ta ni consumer? Ẹ̀yin ni consumer now. What I want is for us to manufacture. Èmi ò tún fẹ́ kọ́ lọ máa kó part kan wá tó wá ní wọ́n assemble ẹ̀ ní Nàìjíríà. That is not working. Nígbà tí mo wá wo fídíò yẹn, mọ̀ pé sometimes èèyàn lè wo fídíò kó má tètè yéèyàn. Mo ṣáà rí tí wọ́n fíríjì wà ń bẹ̀, refrigerator. I'm sure some of the time tó bá ti rí fídíò yẹn, ẹ lè bá fi sínú comment section. Ó wà lórí LinkedIn, ó lè ti orí TikTok lọ ti gbé wá sórí LinkedIn. Mo ṣáà wo gbogbo fídíò yẹn. Later, èmi mo wá lọ bẹ̀rẹ̀ sí ka comment. Làwọn kan wá ní, yeah, it's a good initiative, but Nàìjíríà kan ló ti manufacture gbogbo tó ń sọ yìí. Wọ́n kò kó part wá láti China àbí láti Taiwan àbí South Korea àbí India, wọ́n dẹ̀ wá assemble ẹ̀ nínú Nàìjíríà, and then so what? Ìyẹn ṣe big deal. Fídíò yẹn wà lórí LinkedIn, but orí Twitter, orí TikTok ló ti gbé wá. So the youth or the younger ones in the north, we should be concerned. Ẹ má ká fi this particular section of the broadcast. I'm gonna have to do another one because mo ti link ilé, but I have to link it like that because the same problem tó ń ṣẹlẹ̀ ní Ìwéré Ilé, àwọn ọmọ kéékèèké tó ń bí yẹn náà ló ń dàgbàlagbà, ló wá ń pa wá ní Ìwéré Ilé, ló ń pa wá ní Òkè Òmù, ló ń pa wá ní gbogbo ilẹ̀ Yorùbá. So let's go further. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò pátápátá. Ẹ má bínú for the quality. Laptop wa, mo sọ fún yín, ó ti crash, so òun ni kò jẹ́ ká lè ṣe stream látòrí ẹ̀ mọ́. So ó ti crash pátápátá, so I can't use it anymore for now. So ó ti crash. So whatever I have is what I will use. So tẹ́ bá lọ sórí backup channel wa, ó dà pé wọ́n ní quality yẹn dá. Mobile phone ni mò ń lò, laptop ni mo fi ń stream lọ sórí Koiki Media, and we expect us to also ẹ bá lọ subscribe sórí gbogbo àwọn channels wa so that kí we can be able to do more. I'm streaming on two laptop. Mo láti lọ hijack laptop àwọn ọmọ mi gan nísìnyí láti lè fi stream lọ sórí Koiki Media Odùduwà àti Koiki Media. So ẹ̀yin tẹ́ ń wò mí lórí YouTube, Koiki Media, if the quality is not good, I wish I can do something to that. Mo ń lo external webcam, but it's still not picking well. But you can always go on another platform. Àwọn kan tẹ̀ rí wa rárá, wọ́n kàn ń gbọ́ wa báyìí ni. Àwọn wà lórí ibi tá à ń pè ní MixLR. Ẹ support wa. All these platforms that we operate now, we pay a little bit of money to operate it as well. MixLR, I pay $30 every month. Is that like an audio section? It's much cheaper. You cannot see me, but they can listen. I have six people that are listening there, and they are, I mean, ibẹ̀ la ó dàbí ẹni tẹ́yìn náà ń gbọ́ rédíò ni. Ẹ mọ̀ pé technology náà ló jẹ́ kí our visible báyìí tẹ́yìn rí wa. So mo kí aláwọ̀ bàbá wà níbó ní me, I'm waiting for the door of the M1 to open because that is the only solution to this problem. Only I feel really bad one year like that when we have to hear from him before we can do fasting. That is bullshit. Sultan of Sokoto is in charge of our stupid leaders in Nigeria. It is because of Sultan of Sokoto I stopped to do Muslim. I swear to God. Ìyẹn èèyàn kan ló ń sọ bẹ́ẹ̀ lórí comment section. Àmọ́ kí brother wa náà, I always call him Plan B, but oníjọ́ kan òun gbọ́ program mi pé kí ló dé tí àfẹ́ máa appreciate orúkọ wa. Look, ẹ̀yin ẹ̀sán kan fún yín, DSS ò ní time. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń comment o, wọn ò ní time ẹ̀yin o. Bí irú àwa báyìí lọ ní time. DSS ò ní time láti máa wo comment section tó ó bá bu DSS, kò bú Tinubu títí dọ̀la, kò wà Nàìjíríà gan, wọn ò ní time. Àwọn táwọn tí ìráyè sort ara wọn out. But yes, irú àwa tá à ń ṣe program, they might be interested in what we are saying and all that. But on comment, one change orúkọ ẹ, use your real name. Nobody's coming after you. Nobody's coming after you. Ìgbà díẹ̀ náà dẹ̀ ni, bó pẹ́ bóyá, all that will stop. Mo pàdé ọmọ Biafra kan ní láìpẹ́. Mo kí Sister Buki that I can cite you on the Twitter space. I won't be able to bring anybody in because I have to end the program very, very soon. Ẹ má bínú. Àwa ń sọ̀rọ̀ ẹ̀ máa ti bọ̀bọ̀ náà, ó kàn rí mi tí mò ń ṣe live. Ó wá ní, "I like what you are doing." Èmi dẹ̀ ti mọ̀ pé bó ṣe sọ bẹ́ẹ̀, ọmọ Biafra ni. Mo ní, "You Biafra?" Ó ní yes. Mo ní, "Autopilot?" Ó ní no. Mo ní, "DOS?" Ó ní no. Ah, ìwọ ṣe méjèèjì ni, ó gbọ́dọ̀ ṣe kàn. Ó ní ẹ òun ò trust Simon Ekpa. Oríṣiríṣi nǹkan ló ti sọ. Mo wá ní sọ́mọ̀ pé Simon Ekpa yẹn, èmi àti Simon Ekpa tí Nnamdi Kanu ti ṣe meeting rí. Ọmọ bàbá yẹn, ó mà mo pe Simon Ekpa gan, ó dà pé wà ní meeting. If I call Simon Ekpa, he will pick my call. But unfortunately, Simon Ekpa tètè. Mo fẹ́ kí Simon Ekpa bá sọ̀rọ̀ pé mo wá sọ bàbá yẹn pé, look, everybody will say àwọn èèyàn kàn sọ oríṣiríṣi. They don't have the base. Ẹlòmíì wà ní program yìí ní sani ìwọ tó ti jalè, tó ti gbowó, ẹ béèrè pé inú bo lọ sanwó yẹn sí, inú account wo? Kò ní evidence. But definitely ìtọ́ gbọ́ láti ibì kan sí ibì kan. Mo lè sọ pé àwọn kan wà very, very irrelevant. Audio tó ń ṣe, Ìgbòho sọ̀rọ̀ níjọ́ Sunday. Ìgbòho gangan kọ́ ló sọ̀rọ̀, but Ìgbòho náà ló tún sọ̀rọ̀, nítorí pé èmi lágbẹnusọ Ìgbòho. Tí Ìgbòho bá ti ní lọ sọ̀rọ̀, gbogbo Nàìjíríà mì for 7 days. Àní sọ gbogbo ẹ̀ fún yín tán. The whole of the country was shaking. Ó ń shake báyìí, chiki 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 chiki. Èmi náà máa ń wo football. Mo rí tí Rema ń jó lánàá. How many percentage of that? Ṣé o mọ̀ pé gbogbo wa ni Rema tó bá yẹ pé Nàìjíríà ń ṣiṣẹ́? But today now, Rema nìkan ló ń gbádùn pẹ̀lú bí àwọn tọ́jọ́ jẹ́ Sàwáwù. The same thing pẹ̀lú Obido àbí Obio àbí kílẹ̀ ń pè, the same thing pẹ̀lú Naira Marley, the same thing pẹ̀lú àwọn actor yín náà and all that. À ń sọ̀rọ̀ nípa the whole population of ọmọ Yorùbá kó gbérí, kó dìde, ká dìde kúrò níbi tá a wà, kí àlàáfíà kó wá bá wa. Ìyẹn làwa ń fẹ́. Kò ń ṣe pé ẹ Mr Koiki ṣe lè fún mi ní 5,000, mo ṣe máa fún ní 5,000. Ó yẹ ká jọ máa ṣe business 5 million. Iṣu àráyè gbéṣu wá sí London láti 10 years. Ìwọ wá ń sọ fẹ́mi pé Nàìjíríà máa gbádùn. So let me move swiftly because of the time constraint. Borno State Governor Professor Babagana Zulum has raised the alarm. Don't joke with this. Mo bẹ̀ yín. That Boko Haram insurgency is threatening to consume the nation if the humanitarian crisis in the Northeast is not contained. Ta ló dá humanitarian crisis sílẹ̀? Is it not the same ISWAP and the Boko Haram? Mo kí gbogbo ẹni tẹ́ ń kí mi náà lórí TikTok. If I don't mention any name this afternoon, it's because of the very, very time constraint. But I can see every one of you. It's a very, very busy platform across. If you don't see much crowd somewhere, it's because we are restricted, especially on Facebook. Facebook kò tẹ̀ like wa rárá mọ́. Facebook náà dẹ̀ ló ní Instagram. Tó bá dẹ̀ mọ̀, àwọn náà lọ ní WhatsApp. Èmi ò tẹ̀ mọ́ bó ṣe jẹ́ kó ra WhatsApp yẹn. Ìyẹn tẹ̀ máa ń bí mi nú because I don't like the way that Facebook controls WhatsApp, controls Instagram. Coding is writing command for computer for process. Ìyẹn kan ti bá wa ṣàlàyé ẹ̀ fẹ́yìn tẹ́ ń béèrè pé kí ni meaning coding. It's a very, very good thing if you know how to do coding. Owó gidi wà nínú ẹ̀, but wàhálà gùn díẹ̀ náà, kò sí nǹkan tó easy. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin sisters wa, mo kí ẹ̀yin gbogbo ẹ̀yin màmá wa. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, a máa délẹ̀ lérí wa. Ẹ̀yin àgbàlagbà náà lẹ ní ó ń ṣọmọ lókù, bẹ́ẹ̀ ni àní sín pẹ̀lú yẹ ẹ tún máa ní kíni ẹ má ní mo pòwe. Èmi ò pé ẹ mọ̀ pé Yorùbá tèmi bíi gàgàgà báyìí ni kò ń gbóná mẹ́nu. Ẹni ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ ni. A máa débi tá à ń lọ.
Ẹ jẹ́ kó máa ní àkàn pariwo ní kinní kan kinní kan. Let us just mú kí gbogbo ẹ̀yin yá wa, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe hairdresser pátápátá, let's remain calm. Don't let us lose focus. Bọ́lá Tinubu lè solve gbogbo problem Nàìjíríà. Á gbìyànjú, but just for a few years. Ẹ jẹ́ ká padà. I hope Bola Tinubu will look into the humanitarian crisis, because if he can look into it, at least go to slow it down. Professor Zulum says the continuous existence of internal displaced person, IDP, IDP sùn lọ káàkiri gbogbo Nàìjíríà, mad country. IDP camp wọ́n pọ̀ káàkiri ní Nàìjíríà. Internal displaced people, not person, internal displaced people. Mo kí gbogbo ẹ̀yin tá wà lórí Instagram as well. Thank you so much, those of you on our Twitter space. We are almost there. I know we are not giving you the full 3 hours torí pé mo lọ jẹun nígbà tí màá fi jẹun tán kí n tó set. It's very, especially when you are not using a laptop. If I was using a laptop, everything goes in one software, but I have to write up here, write up here before I set everything up. It consumes a lot of time. Èmi nìkan dẹ̀ ni mo ń ṣiṣẹ́, so kò ń jẹ́ pé mo ní staff tó bá mi ṣiṣẹ́. So if I have the strength to come back, I don't like to say mo ń padà bọ̀, because wife mi máa ń fẹ́ hold mi sí yẹn pé ó ti sọ fáwọn èèyàn pé òun padà bọ̀, ó dẹ̀ gbọ́dọ̀ jáde náà. Ẹ̀kọ́ tí n bá sọ fún yín pé mo ń padà bọ̀ nísìnyí, kò ní lè sọ bẹ́ẹ̀. So if I have the time, I will come out. If I don't have, then we will just manage. Bẹ́ẹ̀ jẹ́ ká jọ máa pàdé lórí Twitter space and remember to support the platform with whatever you can: prayer, advice. Ẹ má tún máa sọ pé "I have a question." Ẹ̀yin mo béèrè pé tẹ́ bá ní question, ẹ lọ sórí website wa, ibì kan wà níbẹ̀, ẹ lè send the question yìí. Kò ń ṣe pé kẹ́ tó wá send the message pé "I have a question." Ah, mo understand. Ah, mo lè blame yín. Èèyàn kan ní comment kan náà dàgbà bẹ́ẹ̀ Reno, ìyẹn ti jẹun káyó. Tó bá lọ ń follow Reno, já máa kọ̀ gbọ́n kan tó ń sọ kó kọ̀ ká kó get out, because owó tó wà lọ́wọ́ ẹ̀, ó ti jẹun nígbà Jonathan. Bí Láolú Àkàndé nísìnyí, ó ti di political analyst. Ó lè ti ra lé sí America, ra lé sí London, cash. Government, owó ń bẹ nínú Nàìjíríà, kò kọ̀ circulate gbogbo wa ní. Láolú Àkàndé, mo rí níjọ́ ní lórí Politics Today, mo ní Láolú Àkàndé mà lélẹ̀ kẹ́, the former spokesperson, Shortman Devil, ìyẹn Ọ̀ṣínbàjò, Pastor Ruga, òun náà ti di political analyst padà. Ló tẹ̀ dánrí rẹpẹtẹ báyìí, ló wọ, ó ti jẹun káyó. So bó ṣe rí nìyẹn. Táwa náà bá fẹ́ jẹun ni màá ti wà níbẹ̀ láti 2015. Ìwọ kọ́ ló ṣe máa sọ fún mi pé nísìn ṣe PDP ló ń ṣe àbí APC. I had the privilege ní 2015, kọ́lọ̀ fọ́ọ̀rùn kẹ́dàpọ̀ Williams, ó bẹ̀ mí títí títí títí. Mo nínú ẹ̀gbọ́n ẹ kí n máa ṣe tèmi ṣe lọ, ìdí ẹ̀ bá lè ṣe fún mi, fine. Tí bá wá ṣiṣẹ́ fún yín, ẹ sanwó fún mi. Èmi àti APC a lè gree. Ìwọ lè ṣe máa sọ pé ẹnjìn wọ́n ti jẹ́ Ìgbòho. Àwọn ọmọ Ìgbò yẹn tẹ̀lé máa ń ṣe yẹn. Bí a rò pé Ìgbòho àti Nnamdi Kanu, yes, ìjà kan náà lọ́jọ́ ń jà, but ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. They are so pain. Ìgbòho don collect money, bomb bastard. So ẹ jẹ́ ká sáré ka article yẹn tán ká tó máa lọlé. The position of Borno State on the map of Nigeria is very important to all of us. Fẹ́yìn tẹ́ wà ní North ní wèrè. Borno State is the bordering Chad, Cameroon and Niger Republic. Bí àwa náà ṣe cover Benin Republic àti àwọn other areas tó wà pẹ̀lú wa. Our borders are so porous. Excuse me. Ẹnu Sowore ni mo ti kọ́kọ́ gbọ́ pé we have about 1,000 ọmọ tó ń pè ní porous. Ṣé mo pé o lè wọlé kó jáde? Ilẹ̀ Yorùbá nìkan ló ti ń lẹ̀dí mọ́ yín ní gbogbo ìdírò kankankan lọ sókè ọya lọ́hùn. Kò sí border bá tẹ̀ wà níbẹ̀ báyìí, wàá kọ̀ fún ọlọ́, o lè fún sójà ní igbó kó kọjá ń tiẹ̀. That is how bad it is. But o mọ̀ pé ní Benin, nítorí traffic wà níbẹ̀, gbogbo ilẹ̀ fẹ́ lọ kí Ìgbòho tẹ́lẹ̀ ní Benin Republic, so traffic yẹn tó wá pọ̀ díẹ̀. Apart from that, ẹni tó lọ rajà lókè àárín tó ṣe this, ẹ fi gbé lọ sí Benin padà, because àwọn ò ní kankan níbẹ̀. France ló ń control wọn níbẹ̀. So ìyẹn ni border yẹn ṣe stiff, but all the other borders, ọmọ, but gbogbo mọ́tò tó ń gbé wọlé láti ọ̀dọ̀ wọn lọ́hùn, wọ́n ń san custom duty. Ìwọ bá fẹ́ gbé mọ́tò wá láti Benin nísìn, wàá máa san a lot of custom duty. So this whole thing is just not working. It's not working. Mélòó la fẹ́ fi ṣàlàyé fún yín? Sórí bàtà bá ń jáde tá à ń fi tẹ́ ẹ máa ṣe kí ló ń ṣe bọ̀bọ́ tó ń ṣe báyìí? Because Ntẹ́mi ń rí àti tí mò ń gbọ́, òun ló ń jẹ́ ká rí yá pé ṣé àwọn ọmọ Yorùbá ń rí nǹkan táwọn ń rí ṣá. Kọ́nà kó wà pẹ̀lú gbogbo wa o. So wọ́n ní our borders are so porous and therefore maintaining security in the northeast sub-region entails maintaining the security of the entire country. So n tó ń sọ fún wa nísìnyí pé a sì máa ṣe máa deal pẹ̀lú program lọ́la again. N tó ń sọ fún wa nísìnyí pé tí Borno bá ti fail, forget it. Okay, àwa secure. Okay, Sanwó-Olú, Dàpọ̀ Abíọ́dún àti mo tẹ mọ̀ tí Mákindé ń ṣe, because gbogbo Òkè Ògùn yẹn náà, ẹ mọ̀ pé ó ní border sún ní gbogbo bẹ̀yẹn. Káwọn bá tẹ̀ bá wa protect gbogbo borders wa láti Ọ̀yọ́ State, Ògùn State, Ọ̀ṣun State. What about, ṣé mo tún máa rán Dàpọ̀ Abíọ́dún tó tẹ̀ tí í ṣe Lagos àti Ìbàdàn àti Ògùn State, ṣé òun náà látún máa ní kó lọ bá wa protect Borno State? Iṣẹ́ Bọ́lá Tinubu nìyẹn pẹ̀lú governor. But ẹrù tó wà lórí Bọ́lá Tinubu nísìn, àfikọ́ náà ọba Elédùmarè kó bá gbé, torí ẹ rántí pé Gbàjàbíàmílà sọ bẹ́ẹ̀, ó ní the weight of Nigeria, hey, the weight of Nigeria, only Almighty Allah. Kò tí ń tẹ̀rù kó máa sọ pé àwọn oníṣẹ̀ṣe kò sí ṣe kò pé Jésù is because mùsùlùmí lòun náà, mùsùlùmí ni Tinubu. Ṣé mùsùlùmí ni gbogbo wa ní Nàìjíríà? So gbogbo tá à ń sọ lélẹ̀, èèyàn kan náà tún ní Ṣakí as a border with ṣẹ́tẹ̀rí ilẹ̀ Yorùbá náà ní border tó pọ̀ rẹpẹtẹ. A lot of things lèmi náà learn nígbà tí mo wálé fún six ó dẹ̀ gbà tèmi náà wá kẹ́kọ̀ọ́ ni so many things, especially ẹ̀mọ̀ wíwọ̀n wá wà pẹ̀lú olóyè, o gbọ́dọ̀ ní mọ̀ oríṣiríṣi. I wish I spent more time in Yoruba land. I wish I did, but whatever happened, we couldn't because of other factors, especially after the invasion of Igboho's house. Ohun mi pé kí n kọ àwọn kan yẹn, báwo ló ṣe ń fund àwọn family ẹ̀ ní bomb bastard. Òun bí journalist pé báwo ló ṣe ń fund family ẹ̀, ṣèbówó tẹ bá ibi tí yàn bá ti ṣe kọ́ ló ti máa jẹ. Báwo ló ṣe máa jókòó sí Nàìjíríà tó dẹ̀ ní family ní abroad? Wèrè béèrè lọ́wọ́ àwọn journalist tí mi tó ti ń jà nísìn. Journalist kún níbẹ̀. Bọ̀bọ̀ kan wà ní máa ń follow ẹ̀, ọmọ Fox News ni. Ọlọ́run mẹ́tọ́ ń san fún because risk tó ń take, insurance ẹ̀ gbọ́dọ̀ high. So àwọn tó rí mi pé akíkanjú lélẹ́yìn náà tó lọ jókòó sílé, ó yá kó ìkìwọ́ náà gbà. Àwọn kan dẹ̀ sọ pé àwọn fún wa mọ́ nísìn torí pé wọ́n ti tẹ̀lé àwọn bomb bastard kan lọ, and then so what? Adúpẹ́ fọlọ́run. Èmi ti wo ẹyin, bread àti sardine àbí tuna òróró, mo jẹ ẹyin mẹ́ta ni, kódà mo jẹ tán. Apple juice tí mo mu, glass ẹ̀ ló ṣì wà lẹ́yìn mi. Tí bá tún jẹ́ kíkùn mi relax dẹ́, mo gbọ́dọ̀ yẹ kó kánjú kó lè má lọ máa lọ toilet. Ẹ̀wà wà ní fridge, màá tún ṣe kíni pẹ̀lú gàrí, gàrí Ìjẹ̀bú. Ṣé wọn náà lè jẹ the same thing? Tó bá ti lè jẹ the same thing, that's fine, no problem. Kò máa gbọ́ program yìí kó máa fi ṣe fàájì. Tó bá ti lè jẹ the same thing, mọ̀ pé wà nù ṣẹ́. Tó o bá ti lè jẹun tó wà tó mú ẹ lọ́kàn láti jẹ láàárọ̀, ọmọ, forget it, inú ìṣẹ́ ló wà. Tó bá jí láàárọ̀, tó bá jẹ́ pé ògì ló mú ẹ mu, èmi dẹ̀ like ògì aláta náà àbí ògì ẹ̀, wàá mú pẹ̀lú mọ́ínmọ́ín. But ó wá jí láàárọ̀, àmàlà wá ń wọ̀n ẹ jẹ, ó wá dé búkà, wọ́n wá ní àmàlà eléèlò, àmàlà fa. Ṣé mo lè fi 1,500 fi jẹun ṣá ní Nàìjíríà nísìn? Ẹ̀yin tẹ́ wá ń lé, ṣé mo lè fi 1,500? Ẹ bẹ́ẹ̀ ni, which weight? But Tinubu ló sọ bẹ́ẹ̀, wọn àti Gbàjàbíà, ó dẹ̀ tí náà òun trust Gbàjàbíàmílà, ẹ̀ bá pè lólè. Ṣé mo lè fi ₦1,500? Èèyàn kan ní no. Kí ló dé? You can't use it to eat o, ẹ̀gbọ́n. Ah, kí ló dé? So tí bá dé, no, kí ni mo lè rà pẹ̀lú 1,500 tí bá dé ọ̀dọ̀ àmàlà ṣítà? Mo mọ̀ pé èmi náà kàn ń wáìnì nínú ìkọ́ nígbà tí bá ń lọ síbẹ̀, èmi ọmọ ẹ̀tọ́ máa mo ṣàmọ̀. Ah, mo lè like àwọn ìgúnfe yẹn. Ah, Ọlọ́run ọmọ tó máa ń fi sínú àwọn ọbẹ̀ yẹn gan sẹ̀. Wọ́n dẹ̀ 1,500, no fit o, you no fit eat anything o. Ó rẹ̀ ìgúnfe nìkan, àmàlà wa ń kọ́ pẹ̀lú gbẹ̀gìrì. Èèyàn kan ní máa ra gálà àti soft drink. Èmi ò fi jẹ gálà. Ẹran inú gálà yẹn, ẹ ti reduce ẹ̀. Inú ń bí mi nígbà kan tí mo lọ́lé, tí mo kó gálà wá, mo wá rí i pé nígbà tá a bẹ̀rẹ̀ sí í ṣí gálà yẹn, ah, kí ló wà nínú bíbá? Kò sí nǹkan kan náà ẹ̀rùn, ẹ ti kó gbogbo ẹran ẹ̀ kúrò. Mo wá sọ fún ìyàwó mi pé meat pie, àjọ máa ṣe meat pie nínú ilé. Èèyàn kan ní, "I just like to be seeing you online every day." Ẹ ohun èmi náà kémi náà máa wà lórí to spend all my data because of you. Ẹ ṣé gan ni, thank you so much. Ah, ṣé pé mo lè fi 1,500 jẹun? Àwàdà ni mo ń ṣe nísìnyí, ti parí ètò báyìí o. Àwàdà dẹ̀ ló kù báyìí nísìnyí. Ẹ wọ́n ní all works and no play make Jack a dull boy. Ẹ̀gbọ́n mi Jack Olúṣọlá, ṣé ní Abẹ́òkúta ibì kan wà náà tí wọ́n ti ń jẹ rice, ọ̀fadà rice.
Yes, one ògúnfe and one àmàlà. Irọ́, àmàlà kan ò lè yó mi o. Irú èmi tí mo jẹ́ àgbàlagbà báyìí, mo gbọ́dọ̀ jẹ àmàlà bíi mẹ́rin. Ah. Ẹ ṣe ń sọ pé ògúnfe ni, ṣé èèyàn gbọ́dọ̀ jẹ ògúnfe kó má jẹ àmàlà ni? Ṣé mo gbọ́dọ̀ wá débi tí mo ti fẹ́ jẹ àmàlà, kí ni ẹ fún mi lógúnfe? Wọn ni máa béèrè pé, "Ah, Mr., kí ló ń ṣẹlẹ̀ kẹ̀?" Ah, má ṣe o. Ẹ ibi tí mo ti kọ́kọ́ ní fíà, èmi àti olóyè lọ sí, my program is completed now. A máa ṣe Boko Haram yẹn padà again as a topic. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò. Nígbà táwa dé àbá yẹn, I was very worried nígbà táwọn tó wà ní abúlé yẹn sọ pé àwọn náà ti ń lọ sọ́jà lọ rajà ni. Ẹ hàn pé tẹ́lẹ̀, kí ló máa fi ń ṣe àmàlà náà? Ṣèbí èpo iṣu ni ló fi ń ṣe àmàlà, ló fi ń ṣe àmàlà. Nígbà táwọn bàbá yẹn ní àwọn tí ń lọ ra gàrí níta nínú ọjà, àwọn tó yẹ kó máa sá cassava tó máa fi grind tó máa di gàrí, ẹ̀hẹ́n, iṣu náà ni. Ẹ̀hẹ́n, ṣé èpo yẹn ló máa ń lò ní àbí iṣu yẹn gangan? Because mò ń báyàn kan argue, èmi ní èpo iṣu ló máa fi ń ṣe òun lè lùbọ́. Ó ní náà pé iṣu yẹn gangan, white one yẹn gangan ni. Òkè, iṣu yẹn gangan ni o. Ẹ̀hẹ́n, èmi ni mo ti gbé gbági nìyẹn o. Wàrísì ní ₦0, better smart using food to replace naira. Okay, mọ́lẹ̀ Yorùbá. So iṣu yẹn gangan ló fi ń ṣe. So kí ló wá fi ń ṣe? Èwo wà ní epo iṣu yẹn? Àbí mo máa ń rí tó máa ń sẹ́ èpo iṣu yẹn nígbà tí mo wà ní phase two, even though pé èèyàn ń ṣe abúlé, proper estate ni, àwọn kan máa ń sa, àwọn tó ń gbé nísàlẹ̀ wa, gbogbo nǹkan làwọn máa ń ṣe tiwọn. Ìyá mi Kẹ́mi Bello ní iṣu ni. Àwọn ní àwọn mi bolo epo, àwọn míì máa ń bo epo ẹ̀ bọ̀. Kí ló máa ń fi epo yẹn ṣe? I still want to know. No black amala is the epo and the white one is cassava. So cassava náà ló fi ń ṣe àmàlà. I think that yam back is for láfún. Eh, mo like láfún yẹn náà. Hey, àwọn èèyàn tún rán mi láwọn oúnjẹ kan tí èèyàn máa ń jẹ tí èèyàn bá wà nílé. Ní táwọn kan ṣe máa ń sọ pé àwọn like Nàìjíríà nìyẹn. Ní gbogbo náà ṣe ń like Nàìjíríà. Èpo iṣu is for ìlùbọ́. Ẹ yẹ bẹ́ẹ̀ lùbọ́ náà làmàlà. Kí ni mò ń sọ látẹ̀ǹkan? Ah, ẹ má dà mí lórí irú níbí báyìí kẹ́. The whole yam include epo are used for àmàlà iṣu. Okay. Ah, mo like àmàlà láfún yẹn. Ó dà pé àwọn Abẹ́òkúta la máa ń jẹ àmàlà láfún. State wo ló tún máa ń jẹ àmàlà láfún náà? Kí ló ń pa ọmọọṣẹ́ mi lẹ́rìn? Àwọn ọmọ mi dáadáa. Ó ti pè mí láàárọ̀. "Ọ̀gá, ọ̀gá, mo ní di tablet." Mo ní Ọlọ́run jẹ́, Ọlọ́run bò wá láṣìírí ni. Gbogbo yín pátápátá ló yẹ kí n fún nìkan before Christmas. Àwọn ọmọ ẹ̀dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa nílé. Ọlọ́run kó bò wá láṣìírí ni. Mo ṣáà pé iṣu náà ṣáà ní gbogbo ẹ̀ ṣá, àti epo àti gbogbo ẹ̀, ara ẹ̀ náà ni. Àwọn Ìbàdàn ló máa ń jàmàlà láfún. Irọ́ rẹ̀ pa. Ó dà pé àwọn Abẹ́òkúta ni. Àpàlàmàgò wọn náà wà ń bẹ̀, my brother. Àwọn ọmọ Yorùbá dáadáa ni. Yorùbá tí wọ́n dùn lẹ́nu báyìí. Èlùbọ́ is not àmàlà o. Àkíwá làmàlà. Èlùbọ́ is not àmàlà báwo? We eat èlùbọ́ in Àkókó too. Kílẹ̀ wá ń sọ pé èlùbọ́ is not àmàlà? Ìbámàlà. Ìyá mi kan fọ́tò jà, wọ́n ní iṣu of plantain is èlùbọ́. Ṣèbí òun náà lọ fi ń ṣàmàlà? Ṣèbí èlùbọ́ náà lọ fi ń ṣàmàlà? Èmi máa ń rọ àmàlà nígbà tí mo wà lọ́dọ̀ grandma. Easy Dollar bá gbọ́ program ní sani èyí, cassava is for láfún. Ìyẹn ló funfun, ìyẹn máa ń like yẹn báyìí. Mo dẹ̀ máa ń jẹ ẹ̀bà Ìgbò náà. Ẹ̀gbọ́n kan ní nígbà tá a wà ní Abẹ́òkúta Grammar School, ẹ̀bà Ìgbò yẹn, gàrí yellow pẹ̀lú okra. Wọ́n ti balẹ̀. Ìyá mi Abọ́sẹ̀dé ní bringing the world closer to you. Bẹ́ẹ̀ ni, èmi ni mo ń bring the world closer. Voice of one, èlùbọ́ is àmàlà. Ẹ̀ àkàlàmàgò máa fáyín yín o. Èyí tó ṣe ń sọ pé èlùbọ́ is not àmàlà o. The main àmàlà is yam. Okay, ara ẹ̀ náà ni. So the question now is, èmi, okay, ẹ mọ̀ pé mi ò ní sọ̀rọ̀ kí n má ní evidence. Ẹ jẹ́ kí kúkú mú, ẹ jẹ́ ká ṣe practical. But tí bá ti gba call kan nísìnyí, a máa disconnect everything one go ní o. So ẹ má ní Koiki ò sọ fún wa o. So but for now, mo sì ní ọ̀ tí call yẹn tí wọlé, tí call yẹn bá ti wá nísìnyí, a máa disconnect everything. Ẹ̀yin ará ilé, ẹ rí pé mo ṣe aṣeṣu kan níjọ́ òní tí mo post ẹ̀ hẹ́n. Wàláì, ṣé wọ́n sórí tá a bá ń sọ̀rọ̀ ẹ, ẹ̀gbọ́n mi dèrè náà ní original yam should be used for èlùbọ́. Ẹ̀hẹ́n, èlùbọ́ is made from cassava o, àmàlà from yam, confirm. Èlùbọ́ is made from cassava. Irú Yorùbá ò lè lè á dáhùn lórí irú jàre.
Èlùbọ́. Ok, ẹ pè wọlé, ẹ pè wọlé. Kó dáhùn pé line mi wà available. Ẹ pè wọlé because ẹni tó bá ní studio number, ṣé mo ní nọ́mbà Kàlàmàgò níbí báyìí? Ẹ má pè sórí nọ́mbà tẹ mọ̀ mí ẹ̀ sí o, studio number ni o. Ẹ wá bá ẹni tó bá mọ ọ̀rọ̀ yẹn sọ dáadáa, ẹ wá bá mi ṣàlàyé ẹ̀. Bí èmi ṣe ń sọ, ẹ já lọ gbọ́n nǹkan tó fẹ́ sọ. Ó yá, ẹ gbọ́n sókè. Iṣu lélẹ̀ lọ́wọ́ mi nísìn.
Brother mi.
Kí ló ń pa yín lẹ́rìn? Ìwọ ti jẹ́ owó politician, ẹ máa dọ́gbọ́n fún mi ní bíbà. Ẹ̀yin lẹ́ ń bá wọn ṣe chair, ẹ̀yin ti jẹ́ owó politician.
Hello.
Mò ń gbọ́ yín, mo ní ẹ ti jẹ́ owó politician. Ẹ sọ ẹ fẹ́ bá mi sọ. Èwo lẹ̀ lú ẹ̀ ló tẹ̀ ń sọ látàbújá? Ẹ gbóhùn sókè. Ẹ ṣáà ti jẹ́ owó politician, ẹ bẹ́ẹ̀ lẹ́ ń ṣe chair fún wọn.
Kò sí, Nàìjíríà ti ká sọ àyà, kò sí owó.
Ṣé wọ́n ra ṣé àmọ́ ni?
Ẹ gbàgbé ẹ. Wàhálà ọ̀rọ̀ ṣe tí ọkọ̀ ilé kò sẹ́ni tó lówó lọ́wọ́ báyìí.
Kò sẹ́ni tó lówó lọ́wọ́.
Kò sí owó.
Èyí kí la máa ṣe sí báyìí?
Wàhálà Nàìjíríà ti ká sọ.
Ẹ ti catch fire. Ẹ má kó catch fire o, ẹ má kó catch fire o. TJ ní you have all type of food at home. Ah, ìyàwó mi máa ń stock up ni, ìyàwó mi máa ń stock up ni. Ẹ kí ni máa ṣe sí báyìí? Kọ́lọ́ bá ń kẹ́ ìyàwó mi. Àwọn èèyàn dẹ̀ fi bá mi sọ̀rọ̀ lórí TikTok.
Gbé dání yẹn sí family mi bá ní alẹ́ báyìí, wọ́n ti jẹun lálẹ́ àti ọ̀la.
Ẹ̀ẹ́n, kí ló dé? Ọ̀dà.
Nàìjíríà ti ká sọ ẹ ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí net Nàìjíríà sí.
Ó dà, ta ni máa fún ní iṣu yìí? Ta ló fẹ́ gba iṣu yìí kí n jù sí? Ta ló máa gba iṣu yìí lọ́wọ́ mi? Ẹ̀yin tẹ́ wà ń lé, mo ò lówó tí mo fẹ́ fún ẹ bọ̀, mo fẹ́ fún ẹ ní iṣu yìí. Ẹ.
Wàhálà iṣu yẹn, tó bá dọ́dọ̀ ẹlòmíì, ẹyọ kan gbọ́n, tó bá dọ́dọ̀ ẹlòmíì lálẹ́, wọ́n máa ṣọpẹ́ ni.
Iṣu yẹn dẹ̀ ní weight o. Pálí níyàwó mi máa ń rà. Òun àtọ̀rẹ́ àwa pin. Báwa ṣe máa ń ṣe láyé àtijọ́ náà nìyẹn.
Àbá mi ṣe
Èèyàn máa ń ra oúnjẹ in surplus ni. Kò tó bá lọ ń rà lẹ́yọ lẹ́yọ, ó máa ń wọ́n níta, ó máa ń wọ́n níta.
Ṣẹ́rí iṣu. Ṣẹ́rí ọ̀rọ̀ èlùbọ́ tẹ́ sọ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ èlùbọ́ tẹ́ sọ yẹn.
Ẹ.
Ní side àwọn Òkè Ògùn yẹn, wọ́n máa ń pe iṣu kan ní ìkókóró. Wọ́n máa ń pe iṣu kan ní ìkókóró. So ìkókóró yẹn ò kí tóbi bí tọwọ́ yẹn, iṣu yẹn, ìkókóró yẹn náà máa ń gbìn.
Ìkókóró bá àbí ìkọ́kọrẹ́?
Ìkókóró yẹn náà
Ìtọ́ máa fi ṣé ìtọ́ máa fi ń ṣe ìkọ́kọrẹ́ lẹ́ ń sọ?
No, ewùrà náà máa fi ń ṣe ìkọ́kọrẹ́.
Ó yẹ ewùrà ni, ewùrà, yẹ.
Iṣu gangan náà ní kókóró yẹn. Kókóró yẹn kékeré ni, kò kí tóbi tó iṣu. Iṣu náà ni òun náà máa ń gbé tó máa ń di iṣu ńláńlá. So ní side Ṣakí yẹn, àwọn ló ní púpọ̀. Tẹ bá rí ìgbà tí wọ́n lọ sí Gàngàn tó lọ sun Ìgàngàn níná. Ẹ rí i pé full trailer kan, short trailer, wọ́n sun pẹ̀lú iṣu yẹn. Wọ́n sun mọ́lú ẹ̀.
Tí bọ̀bọ̀ kan tó ní ẹ bá mi pé Kóìkì, ẹ bá mi pé Kóìkì, mo rántí fídíò yẹn.
Yes. Iṣu yẹn, àwọn area yẹn ló ní iṣu yẹn dáadáa. Even though wọ́n máa ń import iṣu yẹn fún ibẹ̀ yẹn káàkiri ni àwọn ló ní kókó ẹ̀.
Ọmọ Àwọn Fúlàní wọ́n ti balẹ̀ Yorùbá jẹ́ gan. Ṣé mo pé kò yẹ kébi máa pa wá rárá ṣá ní gbogbo ilẹ̀ Yorùbá?
Wàhálà ẹ̀. Ṣé rí iṣu yẹn, ó wè tán bá fi ṣe èlùbọ́ iṣu, ó wè.
Ìjẹ̀bú ló ní kọ́kọ́rẹ́, àwa fi jẹ̀bà tútù.
Yes. Ṣé rí epo iṣu tẹ́ ń sọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ìyà ló sún àwọn ọmọ Yorùbá débẹ̀ tá máa bẹ epo iṣu tá máa fi ṣèlùbọ́. Epo iṣu yẹn, yẹ ìyá ní epo iṣu yẹn ní weight tó iṣu tí mo sọ fún yín yẹn.
Ok, bọ́ ṣé irú iṣu yìí nísìnyí náà la máa fi ṣe èlùbọ́?
Ẹ wọ́n lè fi yẹn náà ṣèlùbọ́.
But ó ní a specific one tó máa ń lò gangan.
No, ìkókóró yẹn náà máa ń lò.
Òun náà ni mo ń sọ, ó ní a specific one.
Iṣu gangan ni kò kí tóbi.
Ṣé òun náà lọ ń pè ìyẹn kan? Ṣé òun náà ń pè ní cocoyam? Nǹkan mo fẹ́ kẹ́ lómi pè wọlé so ká lè gba kọ́ọ̀bì méjì mẹ́ta sí.
No, kò kí pé cocoyam. Ṣẹ́rí àwọn tó bá ṣiṣẹ́, tó bá wà ní side Ṣakí yẹn.
Ẹ wọ́n pọ̀ tó máa ń wò mí Àwọn ọmọ Ṣakí máa ń wò mí dáadáa.
dáadáa. Yes, ẹ lọ bèèrè iṣu kòkòrò yẹn, àwọn ló níbẹ̀ yẹn dáadáa. Ẹ máa kó wá sí Kwara dáadáa náà.
Má ṣe.
Àwọn yẹn ló ní, àti àwọn tó ń pè ní Bàrùbá. Àwọn Bàrùbá àti Ṣakí yẹn, àwọn ló ní iṣu yẹn. So iṣu yẹn ní weight. Tó bá fi ṣe àmàlà fún yín, number one ni. Bẹ́ẹ̀ ẹ mọ̀ pé ẹ̀yin Ẹ̀gbá, ẹ̀yin lẹ́ni èlùbọ́ funfun, èlùbọ́ funfun ẹ̀gẹ́ náà máa fi ń ṣe.
Ok, ìyẹn ni àmàlà, ìyẹn ni àmàlà, ìyẹn la máa ń pè ní àmàlà white.
Yes, àmàlà láfún.
Àmàlà láfún.
But real àmàlà tí, yes, real àmàlà tí àwọn
Ṣé ẹni sùúrù, ta ló ní àmàlà gangan? Ṣé àwa ìran Yorùbá náà la ní ní àbí ibìkan láfíríkà?
No, Yorùbá ló ní àmàlà o. Ṣé rí ìdí tí àwọn elédèkéde tó wà ní
Ẹ hold on, ẹ̀gbọ́n mi láti Àbújá, ẹ hold on. Ìyẹn kan fẹ́ sọ̀rọ̀ lórí TikTok, ó yẹ gbóhùn sókè kíákíá, mò ń gbọ́ yín. Ẹ ò mute. Ẹ tó fẹ́ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè, mò ń gbọ́ yín sà. Yorùbá ló ní. Ẹ káàsán, ẹ̀gbọ́n mi. Ok, àwa Yorùbá la ní àmàlà. Ok, all right, interesting. All right, ẹ bá wa mute, mo ń padà bọ̀ lọ́dọ̀ yín. All right, ẹ̀gbọ́n mi, màá jẹ́ kẹ́ lọ. Ẹ ti ẹ mo like white chair yìí. Èló lẹ máa ṣe fún mi tí bá fẹ́ ṣe nísìn? Èyí lè tẹ́ fi ṣe status yìí. Ah, ó ti lọ, jẹ́ kó máa lọ. Ó ti jẹ́wọ́ politician dáadáa ẹni tó pè yẹn. Ta ló tún pè lẹ́ǹkan sí? Ah, láti Ìlọrin, Alhaji tabarẹ́ tó fẹ́ pè, studio number òun náà ni. Ibo ni studio number mi wà? Èmi náà mọ̀ lórí bọ̀, mo ní láti pa program yẹn nísìnyí torí mo fẹ́ kọ́ pè mí tó bá di pé ọ̀rẹ́ àgbúrò àlàyé mọ̀. Àwọn Fúlàní gan ló ń ta fún wọn nílọrin nísìnyí bí ṣe gbọ́. +44 74 04405917. Ẹ jẹ́ wá sórí TikTok padà again. Ẹgbọ́n sókè, alàgbà wa, kí lẹ fẹ́ bá wa sọ ní kíákíá? Mo kí àmì Kẹ́mi Bello lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní orí ètò náà. Ó dà pé wọ́n ti ń pè padà again. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ wọn ní Ìlọrin. Ó yẹ ẹgbọ́n sókè ní kíákíá, Alhaji.
Hello, hello, brother Koiki, ẹ kúṣẹ́.
Àwa ni ẹ sà.
Hello.
Ẹ go ahead, mo ń gbọ́ yín. Ẹ mọ̀ pé connect mọ́ speaker ni, so lè wà a little bit delay. À ń gbọ́ yín, ẹ go ahead.
Hello.
Ẹ go ahead, mo ń gbọ́ yín sẹ́.
Hello, ẹ kúṣẹ́ bọ́.
Àwa ni ẹ.
Hello, ẹ kúṣẹ́, brother Koiki, ẹ kúṣẹ́.
Ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín sẹ́. Network ìlú jágbajàgba, ọ̀nà yẹn jìn. Ó bá jẹ́ ó yẹ ẹ máa sọ̀rọ̀ lọ, Aláàjì, à ń gbọ́ yín. Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ̀ lóyìn ti di ẹ̀mẹ́ta nísìnyí.
Ṣẹ́rí irú iṣu tẹ́ mú dání lẹ́ẹ̀kan yẹn.
Ẹ.
Irú iṣu yẹn gangan náà fi ṣe àmàlà gidi.
Ok, irú àwọn iṣu yìí.
Tẹ̀lé àwọn tí ò bá lówó, àwọn tí ò bá lówó náà máa ń lo èpo iṣu.
Ok, so ìṣẹ́ wà lábẹ́ àwọn tó kájọ ń gbé ní phase two nìyẹn gbà yẹn.
Yes.
Máa bá wọn ṣe máa bẹ́ṣu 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 yẹn.
Èpo ṣẹ́rí iṣu, tẹ́ bá ti bẹ́ṣu, tẹ́ bá ti bẹ́ṣu, èyí tó dáa tó wà nínú ẹ̀ tó tóbi, tá bá ti bẹ́, wọ́n máa sá, ó máa gbẹ.
Ok, wá lọ.
Tó bá di èlùbọ́, flour, yam flour.
Ok, interesting.
So èyí tó wá jẹ́ èpo iṣu yẹn, peel, èyí tó peel lára ẹ̀, tó máa fẹ́ peel iṣu, wọ́n máa peel iṣu díẹ̀díẹ̀ mọ́. Kò ń ṣe pẹlẹbẹ èpo nìkan. So wọ́n á sá títí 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 tí wọ́n á padà gún òun náà ní àmàlà dúdú pátápátá nìyẹn, ló máa ń dàbí àmàlà pẹ̀tẹ̀ àbẹ́tẹ̀, àmàlà tó máa ń tà lábẹ́tẹ̀ ní kọ́bọ̀kọ́bọ̀, ₦50 ₦50. Wọn à ní jẹ́ kó wọ́n, wọn kì í jẹ́ kámàlà yẹn wọ́n àtọ̀. Èpo iṣu náà fi máa ń ṣe àmàlà yẹn. Àmàlà Ìlọrin ló ní àmàlà, Ìlọrin ló ní àmàlà náà.
Mo mọ̀.
Kì í ṣe Ìbàdàn nìkan, Ìbàdàn nìkan, gbogbo ilẹ̀ Yorùbá. Tẹ́bá dé Ìbàdàn, tá bá ń lọ ta Èkó, a máa yà níbì kan lọ́yọ̀ọ́, àmàlà báyìí, ewédú àti
Àti gbẹ̀gìrì.
Wọ́n dẹ̀ ń jẹ́ ńlọrin náà. Wọ́n dẹ̀ ń jẹ́ ńlọrin náà, gbẹ̀gìrì, àmì àbùlà.
But àwọn Ọ̀yọ́ ló jàmàlà jù náà.
Ọ̀yọ́ ló jàmàlà jù bọ̀, Ìlọrin náà ń jàmàlà. Ìlọrin náà ń jàmàlà gan, wọn lé wọn tó Ìlọrin wọn.
Interesting, I didn't know that.
Gbẹ̀gìrì àti ewédú àti gbogbo ẹ̀ náà àti oríṣiríṣi, gbogbo oríṣiríṣi nǹkan nú. So èyí tí wọ́n bẹ yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Peel epo oṣù yẹn làwọn local people, àwọn tí ò bá lówó.
Abájọ táwọn ègúnfe yẹn bá wá sádùúgbò sí ìgbẹ́ yẹn, tó bá fẹ́ wá jẹ, ẹ bá rí wájú máa lé àwọn ègúnfe yẹn, wọ́n á lé nígbà tí wọ́n fẹ́ sùn lélẹ́yìí. Anyway, ẹ jẹ́ ń jẹ́ k'Alhaji máa lọ. At least we got two people that interacted with us. The last person on the Twitter space, àbí no, TikTok, ẹ bá wa sọ̀rọ̀ briefly ká tó máa tẹ̀síwájú. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹgbọ́n sókè, my brother.
Ẹ ṣé sà. Nípa àmàlà tí wọ́n sọ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ilẹ̀ Yorùbá ló ní àmàlà o. Ilẹ̀ Yorùbá ló ní àmàlà, especially Ìbàdàn.
Nǹkan tó fi gbé láti gbogbo Òkè Ògùn, gbogbo Ìbàràpá lọ Ọ̀yọ́, àwa la ní àmàlà jù. Pákí òun wọ́n fi ń ṣe àmàlà white tá a máa ń jẹ yẹn. Pákí yẹn, wọ́n á gé kékeré, wọ́n á dà sínú omi. Tó bá ti di nǹkan bí ọjọ́ 3, ó máa rọ̀. Wọ́n á wá lọ sà, wọ́n á wá lọ̀. Ìyẹn ni àmàlà white.
Bọ́ pákí yẹn ní cassava bí?
Yes, sir.
So pákí yẹn nísìn, ṣé every part of ilẹ̀ Yorùbá náà ló máa ń wù, ló lè wù sí? Because mo mọ̀ pé ó pọ̀ lábẹ́òkúta dáadáa, lógùn State.
Bẹ́ẹ̀ni, kò síbi tí ò lè wù sí nílẹ̀ Yorùbá. Kò síbi tí ò lè wù sí. Iṣu yẹn la máa fi ń ṣe àmàlà black, iṣu yẹn gangan. Èpo iṣu yẹn, àwọn tí ò bá lówó lọ́wọ́ ló máa ń fi èpo iṣu ṣe o. Iṣu yẹn gangan lọ́ máa bẹ, lọ́ máa kó sínú omi gbóná. Wọ́n á àwọn míì á sè, wọ́n á jẹ́ kó
So irú àwa nísìn ní ọ̀dọ̀ tèmi, nígbà tèmi wà lọ́dọ̀ grandma, àwa kàn máa bẹ́ṣu, á rẹ̀ máa dẹ̀ epo ẹ̀nù, but àwọn tó wà nísàlẹ̀, àwọn máa bẹ́ṣu, wá tó tọ́jú epo yẹn.
Àwọn yẹn náà, ìyẹn náà máa di èlùbọ́, ìyẹn náà máa di èlùbọ́. Wọ́n á ṣe, wọ́n lè ṣèyàn náà bẹ́ẹ̀.
All right. Wọ́n ní gan ní South East náà pé cassava máa ń wù níbẹ̀. Ẹ ṣé gan ni, my brother, thank you so much for joining us as well on the space as well. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wọlé, torí àsìkò ni, I have to literally go now. A máa play anthem. Ẹ jẹ́ ń gbé ṣu mi padà lọ sínú kitchen náà. Mo sọ pé tí call yẹn bá ti wá. Hello. All right. So I gotta go now. Call tí mo retí yẹn ti dé. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. If I have the time, I will come back. If otherwise, ó di ọ̀la ní alágbára Ọlọ́run. Odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. Gbogbo ẹ̀ ti dàrú lórí Instagram níbí báyìí. So I'm gonna end it. So I'm gonna play the anthem and then we end the program. Yorùbá nation, no going back. Yorùbá nation for life. Mo kí gbogbo ìyá wa.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá.
Ìṣọ̀kan.
Ìṣọ̀kan àtòmìnira.
Ogun State.
Ìkẹjẹ́ ká máa lépa.
Tẹ̀síwájú.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára.
Ọmọ Odùduwà.
Ọmọ Oòduà dìde.
Lọ sí ipò.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ìwọ ni
Ìwọ ni ìmọ́lẹ̀ Gbogbo adúláwọ̀.
ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀. Bye for now, all the platforms.